Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ wa, kì í ṣe ìfẹ́ àtọkàn wọn wá ni wọ́n fi ń ṣe iṣẹ́ tíátà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, nígbà tí àwọn olówó, àwọn ọlọ́lá tó bá rí wọn nínú fíìmù tó ṣe yòyòyòyòyòyòyò, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí wọ́n wá ń ralé ní Lẹ́kí, ralé ní kìnní nǹkan kan, kì í ṣe owó fíìmù ni wọ́n fi ń rà. Bẹ́ẹ̀ ni mo sọ, kì í ṣe owó fíìmù, owó ara wọn, wọ́n ń tara wọn ni. Bẹ́ẹ̀ ni, ó ti yé yín, Yorùbá ni. Yes, wọ́n ń tara wọn fi. Àwọn alárùdálẹ̀ wà. Dẹ́ngbà tí wọ́n bá ti tún tẹ́ǹdì, tó bá ti lè kàn báyìí, wọ́n máa dàálẹ̀ fún wọn ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu mo fi sọ, mo fi ọjọ́ orí mi mo fi sọ.
Do you have any examples of or situation that somebody that this thing happened to, èèyàn tó ṣẹlẹ̀ sí tó súnmọ́ yín, tẹ̀dẹ̀ fi mọ̀ pé okay, nǹkan tó ń ṣe nìyẹn, kò sí ẹ̀ẹ́dẹ́ ká kọ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà?
Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ tí mo mọ̀.
My daddy, thank you so much for joining us today. In the history of African A-list, I can boldly say Daddy the first person tó máa kọ́kọ́ dé studio before the appointed time. I mean, like, Daddy got here 2 hours before the time.
Yes.
Ah, my daddy.
Yes.
Ṣé bẹ́ẹ̀ ṣe fi ń kọ́ra ni àbí báwo ni, kí ló ṣẹlẹ̀? Ṣé èmi tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ pé tí daddy ò sùn lé ní ẹ wá bínú wá kò gbẹnu mi o. But daddy, báwo lẹ ṣe attitude yẹn, bó ló ti wá?
Ẹ lákọ̀ọ́kọ́ ná, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò gbogbo àgbáyé. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú gbogbo yín.
Àmín.
So lórí ohun tẹ́ ẹ béèrè, kíkọ́ ni mímọ̀ àti wípé abínibí, ability, àbí kílẹ̀ tí
Ó yàtọ̀ sí ability.
Abẹ ló yàtọ̀ sí ability. Ẹ ṣeun. Abínibí ó yàtọ̀ sí ability. Ṣe rí ohun tó bíyàn mọ́, ṣe ohun tí o bá fẹ́ ṣe lásìkò, má dúró de ìgbà kan, torí pé kò sẹ́ni tó mọ ìṣẹ́jú tó ń bọ̀, ohun tó máa ṣẹlẹ̀. Then nípa ẹ̀kọ́ tí èmi kọ́, ó tún pẹ̀lú wípé ohunkóhun tó o bá fẹ́ ṣe, ṣe é lásìkò, má lóun dúró de pé àsìkò ìgbà kan kí nǹkan má bàa bàjẹ́.
All right. My daddy, òun lẹ ti gbọ́ yẹn o. Abínibí ó yàtọ̀ sí ability.
Ó yàtọ̀ sí ability.
When you are going somewhere, get there 2 hours before the exact time, so you'll be prepared. For the sake of introduction, let me allow Daddy introduce himself to the people at home. Torí mo ń pé ẹ̀ ń wò pé ah, ta ni handsome daddy tó lọ specs, tó look nice. Ó yá, daddy, ẹ bá mi kí àwọn ará lé.
Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá nílé lájò lókè ọya. Mo kí yín, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń nawọ́ sí mi, mo mọ̀ ọ́ lóore o, mo mọ̀ ọ́ lóore o, mo mọ̀ ọ́ lóore o. Ọlọ́run á túbọ̀ máa bùkún yín o. Kọ́lá Ọláìyá ló kọ́ mi, Kọ́lá ọmọ Ọláìyá ní orúkọ mi.
Olólùfẹ́ yín.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Ọlọ́run á gbà fún gbogbo yín o.
Àmín, àmín, àmín. My daddy, bọ̀ ẹ tí wàá ṣe nǹkan kan o, ẹ tí yọ specs ojú yín, ẹ jẹ́ kó rí ojú yín kó lè mọ̀ wípé.
Ó dáa.
Ẹ̀hẹ́n, tàdá.
Atọ́kùn olóòtú mi ní kí n yọ dígí kúrò lójú, mo ti yọ kúrò lójú báyìí sí.
My daddy, a ní nǹkan àlejò tá a máa ń gbé fún àwọn daddy tí a pàtàkì àti mummy tí a pàtàkì tó máa ń jókòó síbi tẹ̀ jókòó sí. Bọ́ ìkọ̀kọ̀ wá ni ó máa ń wà spicy, my daddy. Ẹ jẹ́ kí wọ́n gbé wá, but ẹ máa enjoy ẹ. Nǹkan àlejò mi dà? Where is my entertainment?
Ah.
Yes.
Ee.
Yes, daddy.
Ah, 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 ah.
Mo gara tán fún yín ni. Yes, sir.
Ṣé mo lè mú eléyìí kúrò nílẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni, sir.
Ee.
Kẹ́kọ̀ọ́.
Ṣé òkè Ìgbẹ́tì làápẹ́lẹ́ ni àbókè Olúmọ?
Òkè gbogbo, every òkè ńláńlá. Daddy, spoon.
Tó, àdúpẹ́.
Daddy, spoon yín rèé, sir.
Tó.
Ṣé kí n ṣe kí n máa ń ṣe?
Ẹnà ẹjọ́ bí àṣà jẹ̀wò. Wow! Ah, ah, ah! Àbẹ́ẹ̀rí nǹkan.
Daddy, ẹ máa gbé spoon o, kẹ́ ṣàlàyé fáwọn aráalé kí wọ́n lè mọ bó ṣe rí wípé ní Africa A-List, à ń tọ́jú àlejò, à ń tọ́jú àwọn àgbà tíá.
Ohun tí mo mọ̀ ọ́ jẹ gan-an lẹ gbé wá fún mi. Ohun tí mo mọ̀ ọ́ jẹ gan-an gan-an gan. Ah, ṣé mo lè tẹ̀síwájú nínú ẹ̀?
Ah, yes sir.
Ká máa fi máa bọ́rọ̀ bọ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Nítorí pé ah, tèmi bá ti rí i báyìí o, bí bó ṣe wà yìí o, ah, má wojú Uche.
Ẹ má wojú tèmi òbí tẹ̀ jẹ́ Uche. Olúwatóbilọ́ba lè ní ìṣe Uche, ẹ má wojú ẹ.
Ẹ Tóbilọ́ba.
Bẹ́ẹ̀ ni.
Ṣé o rí bó ṣe wà yìí? Kì í ṣe pé mo fi ṣe tẹnu, kì í ṣe pé mo fi ṣe ti ètè bọ̀ọ̀lì bí àṣà àwọn aláṣà, oúnjẹ mi gangan ni. Òun ni mo máa ń jẹ nílé láràárọ̀. Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà dúdú sísè.
Ó yá, daddy. Bó ní ti rí o.
Ẹ̀fọ́ yìí rèé. Ṣé ẹ rí ẹ̀fọ́ yìí?
Daddy.
Ẹ má jẹ́ kí n purọ́ fún yín. Ẹ̀fọ́ rírò, bí mo ṣe máa ń rò, mo ṣe máa ń ṣe fúnra mi, mo máa ń fúnra mi ṣe, rírò, torí bí ìyá àti àwọn ọmọ tó bá máa ṣe gbogbo ẹ̀, wọ́n á bọ ẹ̀fọ́, èmi ò ń bọ ẹ̀fọ́ o.
Oh, ẹ kì í blanch ẹ.
Tí mo bá ti tọ́ ẹ̀fọ́ tán, tí mo ti gé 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 gé, tá a dà sínú asẹ́, tí ata èlò nǹkan kan tí yẹn ti wà lórí iná, màá kàn omi gbóná, màá dà lé ẹ̀fọ́ yẹn lórí, màá fi ṣàn, màá ṣàn. Nígbà tí ata ẹ̀fọ́ ẹ̀ta àti edé nǹkan kan tá a ṣe bá ti jiná tó báyìí, màá da ẹ̀fọ́ yẹn sínú ẹ̀. Ṣe rí rírò ẹ̀kíní, rírò ẹ̀kejì, rírò ẹ̀kẹta, mo ti sọ kúrò lórí iná. Kí máa jẹ́ kó máa ṣe hàn hàn
Kó mú lè retain nutrients. My daddy, ẹ ṣé gan, mo dúpẹ́.
Yéé.
Jẹ́ ká wá wọnú ètò lọ.
Ohun gangan ní.
Ká má drag it too much. My daddy. Ọ̀rọ̀ tá a fẹ́ bí yín lé ní ó lọ fà bọ̀, mo mọ̀ pé máa bá wa dáhùn ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ti wà nínú iṣẹ́ yìí, ó ti máa tó ọdún mélòó, my daddy sir?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ lórí mi. Lórí iṣẹ́ tíátà, 1970 ni mo dé ọ̀dọ̀ Ògúndé o.
1970.
Bẹ́ẹ̀ ni, November 1970, November precisely 1970, dé ilé Ògúndé ní number 3 Noble Street, Yaba.
My daddy. Okay, sir. Láti 1970 yìí tẹ́ ti wà ní ìdíṣẹ́ theatre yìí, ǹjẹ́ máa sọ wípé àwọn sacrifices yín, you've been rewarded duly for them?
Glory be to God Almighty. Yes, we are rewarded. Nítorí pé mi ì kábàámọ̀ rí. Mi ì kábàámọ̀ rí. Kì í ṣe pé mo kọ́lé, mi ì ra mọ́tò, ṣùgbọ́n mi ì kábàámọ̀ rí wípé mo ń ṣe tíátà láti 1970. Nítorí ohun tó wá láti inú mi láti ṣe ni mò ń ṣe, inú mi dẹ̀ ń dùn sí i. Ìgbà yòówù tí n bá wà ní location pàápàá, àwọn actors, actresses, ọmọdé àtàgbà wọn, ẹ béèrè lọ́wọ́ wọn, wọ́n á sọ fún yín pé tẹ̀ríntayọ̀ lèmi fi ń kó gbogbo èèyàn mọ́ra, inú mi máa ń dùn ni tí n bá wà ní location iṣẹ́ tíátà àbí film.
Ok, daddy, ẹ sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan pé ẹ lóòótọ́ ẹ ra mọ́tò, ẹ kọ́lé, but do you feel like you've been truly rewarded in the sense that ṣé àwọn iṣẹ́ yìí tí ẹ ti fún yín ní oríyìn tó tó? Have you been celebrated enough?
Ṣe rí celebration tẹ́ ń sọ yẹn, tẹ́yìn ń sọ yẹn, celebration ti àwa èèyàn láyé ni. Celebration tó Lódùmarè, òun ló ga jù, ló pọ̀ jù, ló dáa jù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn tó nífẹ̀ẹ́ mi wà, pàápàá nínú àwọn olólùfẹ́ ní tó ń ra sinimá, tó ń wò mí, tó máa ń wo iṣẹ́ wa, tó máa ń rí mi, wọ́n pọ̀ jantirẹrẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo yín. Àánú Ọlọ́run á máa wá yín rí, ààbò Ọlọ́run á máa dájú lórí yín ibikíbi tẹ́ bá wà, tọmọtọmọ, tẹbí tará yín.
Ṣe rí, bàbá mi máa ń pa òwe kan nígbà mo ti wà kékeré kó tó di pé mo máa mọ̀ túmọ̀ ẹ̀. Ó ní àgbàgbàǹgbà kọ́ là ń wí, ẹni Ọlọ́run bá ṣe lógo, ògo ni. Kò dìgbà tí èèyàn kó jọ tán celebrate mi pé ẹ dandan ẹ, spirit mi, bóyá bọ́lọ́run ṣe dá èmi, mi ò kó jẹ.
Ẹ kò jẹ́.
Mi kò jẹ. Tí wọ́n bá ṣe, táwọn èèyàn bá ṣe tán wípé "Ìwọ bọ̀bọ̀ yìí o, a fẹ́ celebrate ẹ báyìí o," glory be to God, mo dúpẹ́. Síbẹ̀síbẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí, nínú theatre industry, ojú rí lóríṣiríṣi, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, à ń là kọjá.
Kódà má daddy, wọ́n ní kí n tún béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ ti rí situation tó jẹ́ wípé you've had to cry privately nítorí bí industry ṣe treat yín after giving it your youth, your all?
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, privately, inú ò bí mi sí ẹnikẹ́ni rí wípé ẹnìkan maltreat mi lórí iṣẹ́ yìí. Mo fẹ́ sọ kinní kan, mo mọ̀ pé ó máa ta bá gbá, ó máa ta bá àwo, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ta bá, kó má fi ṣèjà, kó má fi ṣèbínú. Ohun tó ṣẹlẹ̀ sí mi ni mò ń sọ. Ṣé ẹ mọ̀, there was a time tí àwọn èèyàn bá fẹ́ gbé iṣẹ́ fún mi, bá fẹ́ pè mí fúnṣẹ́, tó yẹ pé wọ́n máa wá sílé ni, wọ́n lè jẹ́ méjì àbí mẹ́ta tó máa mú script wá fún mi pé a fẹ́ kẹ́ bá kópa nínú nǹkan báyìí, nǹkan kan, nǹkan báyìí. Tí mo dẹ̀ ti wo script tí wọ́n mú wá fún mi, mo ti wo láti fi script lẹ̀ pé ká sọ̀rọ̀, kí ni ọ̀rọ̀. Ó dáa, iṣẹ́ tẹ́ fẹ́ ṣe yìí o, role tẹ́ fẹ́ ṣe yìí o, kí ni ká mú, kí ni ká mú wá o? Ah, ẹ̀yin ọmọ àbí ẹ̀yin àbúrò, ẹ̀yin èèyàn mi, ohun tí ẹ fẹ́ kí n bá yín ṣe yìí o, ẹ mọ̀ mí kẹ́ ẹ tó gbé wá fún mi, ẹ lọ mú ₦10 wá. Mo fi ń ṣe àpẹẹrẹ ni o. Ẹ lọ mú ₦10 wá. Ah, ₦10, ah, kíní kan kíní kan, wọ́n lè fetí kóra wọn létí. Ah, ẹ bá dínkù, ẹ bá ṣe gbá. Ó dáa, nítorí bẹ́ẹ̀ ṣe jẹ́, torí èní kọ́, torí ọ̀la, ẹ mú ₦8 wá. Ẹ mọ̀ pé èmi náà ní bùkátà tí máa gbọ́ nǹkan kan. Wọ́n ní wọ́n pé ah, wọ́n tún fetí kóra wọn létí. Ohun tó ṣẹlẹ̀ sí mi ni mò ń sọ. Wọ́n tún fetí kóra wọn létí. Ah, kíní kan kíní kan. Ah, ohun tí ẹ̀yin a ní fún role yẹn tá a kọ́lẹ̀ tó wà nínú script wa, ₦3 ni. Ah, ₦3 bíi báwo? Ẹ̀yin náà ẹ wo ohun tẹ́ ẹ ní kí n bá kí n wá ṣe. Ẹ mọ̀ pé mo lè ṣe é lẹ ṣe pè mí. Nǹkan kan gbà wo tí mo fọ̀rọ̀ wérọ̀ wo. Ó dáa, ṣe rí ibi tá a dé yìí, ẹ mú ₦7 wá. Wọ́n á wora wọn lójú. Ó dáa, ẹ kó dáa, kò burú. Ẹ seven, ok, kò burú. Nǹkan kan kan gbẹ àwọn ẹ tí ó bá máa di, tó bá ku bí jọ́ kejì àbí jọ́ kejì, a máa kàn sí yín láti lè fún yín ní owó ẹ bá ṣe máa dé location kankan. Ìyá mi, bóyá ńjọ́ tí wọ́n bá ń parí iṣẹ́ yẹn tó ń yà tán ni màá gbọ́ pé wọ́n máa wà, àwọn people yẹn máa wà ní location, wọ́n ti yaṣẹ́ àbí wọ́n ti parí ẹ̀. Wọn ò ní dọ́dọ̀ mi mọ́. Wọ́n á ti rẹ́ lòmíì tí wọ́n máa bí tiẹ̀.
Down.
Meanwhile, wọ́n ti ṣe fún mi, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta o tó ṣe fún mi. Mo fi Ọlọ́run ṣe ìbúra ọ̀rọ̀ tí mo sọ yìí o. Ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí lọ́jọ́ orí mi yìí tí màá máa parọ́, torí mi mọlẹ̀ tó máa sú mi. So ìyẹn ló wá dá fún nígbà tèmi náà wá wò pé ah, ebi máa ń pa olódì mi mọ́lé báyìí nǹkan kan. Ó dáa, tí wọ́n bá ti wá pè mí fúnṣẹ́ náà ni ohun tí ẹ bá ti ní ní bọ́jẹ́ẹ̀tì yín fún róòlù yẹn tí ò ní pa yín lára, tínú èmi náà ó sì dùn, ẹ ṣe. So tí mo fi bẹ̀rẹ̀ sí ní rí iṣẹ́ gbà nìyẹn. Èyí tó tún ṣe kejì inú ẹ̀, ẹ wo àṣírí Èmi á tú, because at my age, wọ́n ní sàn án láàárín ajé ló mú ní pẹ́kọ́rọ́ pọ́n là á pẹ́ kékeré kan, bí ó bá ṣomi kó ṣomi, bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Ṣe rí èyí tí ọ̀pọ̀lọpọ̀, mi sọ pé gbogbo wọn o, àwọn production managers tó máa ń ṣe ó pọ̀, tó ṣe fún mi, tí wọ́n ṣe fún mi ni mò ń sọ o. Tó bá jẹ́ pé production manager ló pè mí fún iṣẹ́ pé à, èmi ò ń béèrè pé ta ló níṣẹ́. Mo fọlọ́run ṣẹlẹ́rìí, mi ò ń béèrè pé ta ló níṣẹ́ àbí tí máa ń lọ, because níbi tẹ́mi ti kọ́ṣẹ́, ethic of theatre, tó bá ti lè dé location, o ò ní nǹkan ṣe pẹ̀lú producer, o ò ní nǹkan ṣe pẹ̀lú director. Production manager ni wọ́n pẹ̀lú ẹ̀jọ́ lọ́rọ̀. O fẹ́ béèrè nǹkan ni, o fẹ́ gba nǹkan ni, PM ló máa lọ bá producer àbí nǹkan kan. That is ohun táwa kọ mọ́ṣẹ́ nìyẹn. So tí ó bá di pé PM bá pè mí fúnṣẹ́, nígbà tó bá di pé mo bá parí iṣẹ́ tán, bá ti lọ bá producer, "Ah, Uncle K ti parí iṣẹ́ wọn o," kọ̀ọ̀kan ò gbà wo. Tí producer bá fún wọn ní ₦10 pé kó fún mi, mo fi ṣàpẹẹrẹ, tí producer bá fún wọn ní ₦10 kó fún mi, ọ̀pọ̀lọpọ̀ nù wọn, wọ́n á ti yọ ₦5 kúrò nù ẹ̀ kó tó dọ́dọ̀ mi. Ọ̀pọ̀lọpọ̀ nù wọn, ẹlòmíà á ti yọ ₦4. Wọ́n á di kúdúrú, a lè sanwó iṣẹ́ yín, ẹ ṣe mọ̀ pé ẹ̀yin náà ni bàbá wa, kìnnìkan kìnnìkan. Màá dẹ̀ gbà, mo tún ṣàdúrà sí i. Ṣùgbọ́n ó máa wá ń tọ́ àwọn àsìkò kan, a lè jọ wà lápéjọpọ̀ ní location bẹ́ẹ̀, tọ́rọ̀ máa kànrọ̀, tí máa ń sọ wípé, èmi máa ń sọ wípé iṣẹ́ tá à ń ṣe yìí o, iṣẹ́ fíìmù tíátà tá à ń ṣe yìí o, iṣẹ́ ayé ni o. Bá a ṣe ń kóra wa kiri yìí, oṣó wà láàrin wa, àjẹ́ wà láàrin wa, èmèrè wà láàrin wa, èmèrè wà láàrin wa. Ẹlòmíì ò mọ̀ pé òun tiẹ̀ ní spirit yẹn tẹ máa cheat irú orí bẹ́ẹ̀. Ká kíyèsára, ká máa kíyèsára. So here I am.
Daddy,
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn mú mi lọ́tàá, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun.
Daddy, ṣé ìgbà wo lẹ wá realize? Lóòótọ́, ẹ ṣàlàyé pé wọ́n ti fún yàn, producer lè nìkan fún yín ₦10 bí àpèjúwe ni o, wọ́n lè pàpà kó ₦6 jíṣẹ́ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, owó ò lè pé ńgbà yẹn. Nígbà wo lẹ wá realize wípé iṣẹ́ wa yìí kò lè guarantee richness, kò lè múyàn really, really, really rich báyẹn náà?
Mo fi Ọlọ́run Olódùmarè ṣe ẹlẹ́rìí ọ̀rọ̀ mi. Mi ò kábàámọ̀ rí o, ju wípé ó máa ń dùn mí, mo dẹ̀ máa ń sọ, mo ṣe sọ yìí. Èmi mọ̀ wípé lákọ̀ọ́kọ́ ná, mi ò ń wo aago aláago ṣiṣẹ́. Kọ́lá Ọláìyá, mi ò ń wo aago aláago ṣiṣẹ́. Mi ò dẹ̀ ń sáré ayé, mi ò sáré owó. Ṣé àtijẹ àti mu? Ah, Ọlọ́run ń bàṣírí. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run in million billion uncountable times. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, torí àwọn èèyàn nawọ́ sí mi o, àwọn èèyàn nawọ́ sí mi. Mo dúpẹ́, mo dúpẹ́. Ọlọ́run á túbọ̀ gba ọpẹ́ fún yín, Ọlọ́run á túbọ̀ gbà fún yín, Olódùmarè á gbà fún yín. Níbi tẹ́ ẹ ti ń mú owó náà, kò ní tán bẹ́ẹ̀, yóò máa pọ̀ sí ni.
Àmín.
So èmi ò, gbogbo ohun tó ń ṣe kò ó máa ń dùn mí, ṣùgbọ́n mi ò fi ṣèwà hù.
Ó dá, my daddy, next question ni màá fẹ́ kà ní èdè òyìnbó for clarity sake, kí wọ́n lọ máa wí àtàmọ́ àtàbọ̀. Wọ́n ní many veterans built the industry but ended up struggling financially. Who would you say failed your generation, sir? Daddy, ẹ mú mi o. Ẹ mú mi o, ẹ má dá mi lóhùn o.
First of all, I will say some of our marketers, Yoruba movie marketers, failed my generation. Because ah, It's a long story. It's a long story. Mo ti produce fíìmù kan rí tí mo tà fún marketer, tí marketer yẹn gbéra ẹ̀ lágbèdá, kì í ṣe mi. Nígbà tí mò ń sọ yìí, mo ta ni kó sanwó fún mi, ó fè ní dèní fọ̀làdọ́là. Ó lè ní kí n wá parí oṣù, òun ò tí ì tà, iṣẹ́ pọ̀ lọ́hùn, kìnnìkan kìnnìkan, ìgbádá ìgbòdò ìgbòdò. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ìyàwó ẹ̀ ló máa ń fún mi lówó mọ́tò láti Ìdúmọ̀tà wá sí Fádèyí. Fádèyí yẹn jẹ́ kákọ́ọ̀sì àwa òṣèré kan gbà náà, tí ọ̀pọ̀lọpọ̀ òṣèré tí wọ́n nífọ̀n lé ìkànnà lẹ́ni tí wọ́n ti jáde. Táìmù yẹn, èmi ń gbé ní Abúlé Ìjẹ̀ṣà, nọ́mbà 10 Akínṣọlá Lane, nọ́mbà 10 Akínṣọlá Lane ní Abúlé Ìjẹ̀ṣà ni mò ń gbé. So láti Fádèyí yẹn, màá wá fẹsẹ̀ rìn cross express yẹn wá sí inú Mayon Barracks, jáde sí ibi ọjà Káyọ̀dé Market yẹn, dé ilé ọ̀dọ̀ mi. Ó wá ṣẹlẹ̀ wípé níjọ́ kan, ẹ má bínú o ẹ̀yin èèyàn mi, ó ṣẹlẹ̀ níjọ́ kan nígbà tí ọ̀rọ̀ náà dójú ẹ̀, mo jókòó sínú ọ́fíìsì marketer yẹn lókè lókè ní ẹbí ń péjọ lé yẹn. Mo jókòó síbẹ̀, ó jáde lọ, gbà tó máa dé ńrọ̀lẹ́, òun ò rówó gbà, òun ò rí kinní kan gbà. Kí n tó débẹ̀ yẹn, ọ̀pọ̀ ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, torí pé ẹ mọ̀ ohun tí tó ṣèyàn, èèyàn nígbàgbé ẹ̀ láéláé. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti fi ẹsẹ̀ mi rìn láti Ìdúmọ̀tà dé Fádèyí rí, dé Fádèyí. Ọ̀ kó jẹ́ pé mi ní gba, mi ní wá sí Fádèyí, màá kàn gba ti ẹ̀gbẹ́ kínní school yìí tí ń jẹ́, màá gba tẹ̀gbẹ́ ẹ̀ jáde sí Abúlé Ìjẹ̀ṣà, máa bọ̀ ní ilé ọ̀dọ̀ mi. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti fi ẹsẹ̀ rìn nígbà tí ò sówó tí máa tó jẹ́ pé owó ìbá owó tó bá kù lọ́wọ́ mi, ọjọ́ tó bá dá fún mi pé mi ò ń fail appointment, èmi ò kì í fail. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mi ò kì í fail appointment. Instead, màá ti débẹ̀ before the time tó bá fún mi. Irú ẹ̀ ni ohun tó ṣẹlẹ̀ ní èyí tá à ń ṣe lénìí. So ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti fẹsẹ̀ rìn láti Ìdúmọ̀tà dé Fádèyí àbí dé Abúlé Ìjẹ̀ṣà rí lórí ọ̀rọ̀ fíìmù yẹn náà ni. Torí pé ìbá owó tó bá kù lọ́wọ́ mi tí mo fi wọ mọ́tò dọ́hùn tí mo dẹ̀ rí nǹkan kan gbà. So ó kàn di the last day yẹn, mo jókòó sí ọ́fíìsì ẹ̀ nínú olókè, ló bá lọ dé, òun ò rówó gbà, òun ṣe kíní kankan. Ó dà, tó bá rówó gbà, kò sí owó kankan lọ́wọ́ mi tí mo fẹ́ fi wọ mọ́tò. Tilẹ̀kùn, mo wà nínú ilé, ṣebí ta ló máa ti tì í, tí kò mú kọ́kọ́rọ́ ẹ lọ bá di láàárọ̀ tó bá dé. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ ohun tí mò ń sọ yìí o. Ọlọ́run Olódùmarè ọlọ́jọ́ òní gbọ́ ohun tí mo sọ yìí o. Tilẹ̀kùn, tó bá dèdè láàárọ̀ ọ̀la, tó bá dé, tó bá ṣílẹ̀kùn, wàá ṣàbá mi nínú ilé náà ni, kò sí nǹkan tí ó ṣe ọjà ẹ̀. Ah, kìnnìkan kìnnìkan kìnnìkan. Mi ìwà mọ bó ṣe rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ dé títì tó fi rí àbúrò mi kan, gbogbo yín náà lẹ mọ̀, Kùkùté, Samson Fọlárìn, cousin ló jẹ́ sí mi. So bí òun pẹ̀lú ẹ̀ ṣe dé nìyẹn. Ìyẹn ni wọ́n rí, Bọ̀dá Kọ́lá, ẹ máa bọ̀. Mi dá lóhùn lẹ́ẹ̀kínní. Bọ̀dá Kọ́lá, ẹ máa bọ̀. Mi dá lóhùn. Nígbà tó dé lẹ́ẹ̀kẹta, bọ̀dá mi Kọ́lá, mo ní ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ah, omi bọ́ lójú mi, Olódùmarè gbọ́, omi bọ́ lójú mi wàrà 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 wàrà. Ah, torí mo ti ro hundreds of things. Mo dé jáde, mo tẹ̀lé Samson Fọlárìn Kùkùté, òun ló sanwó mọ́tò wa láti Ìdúmọ̀tà dé Fádèyí, torí gbogbo àjọ wa Fádèyí. Òun lọ sílé ọ̀dọ̀ ẹ̀, ó mọ̀ pé máa cross sí Mayon Barracks lọ sí Abúlé Ìjẹ̀ṣà. Ó fún mi ní owó díẹ̀ ńjọ́ náà kí n fi ṣe ìṣòwò àpò. Fortunately, ẹ mo dúpẹ́, ẹ má bínú, ìyá rẹ̀ náà ni ìyàwó mi ò sí nílé ńjọ́ náà.
That was Ìyá Ṣeun. Mo lọ sí Abẹ́òkúta. Tí mo délé báyìí, mo á bọ́ ara mi sí hòhò ọmọlúàbí. Tí mo dọ̀bálẹ̀ sínú yàrá báyìí, mo bẹ̀rẹ̀ sí ní yí sọ́tùn, yí sósì. Mi wá mọ àdúrà tí mo lè gbà. Ọlọ́run rí gbọ́ gbogbo tí mo sọ. Àwọn màlẹ́kà wà pẹ̀lú àti bí bá ṣe ń sọ̀rọ̀ yìí o. Torí mo bẹ̀rù Ọlọ́run débẹ̀ ni o. Mo mọ̀ pé àwọn màlẹ́kà wà pẹ̀lú mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí tí n bá parọ́. Mo bẹ̀rẹ̀ sí ní yí sọ́tùn, yí sósì, yí sósì. Mi mọ àdúrà tí mo lè gbà. Mo kàn ń ṣe Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Jehovah, Jésù Kristi, Michael. Pẹ̀lú omi mo sun ẹkún. Tí ẹkún yẹn, omi ojú wẹ̀ mí. Nígbà tí máa, níbi tó oorun ti gbé mi lọ nìyẹn. Ìgbà tí máa fi jí after 2 lóru, mo dẹ̀ dìde, mo lọ wẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Ìyá mi, ẹ̀yin èèyàn mi, kò tọ́jọ́ kò tóṣù. Mọ́tò ẹni tá à ń wí yìí, ó máa ń páàkì ẹ̀ sí orí bíríìjì, Kátà bíríìjì yẹn ni ló máa ń páàkì mọ́tò ẹ̀ sí. Ẹnikẹ́ni ò débẹ̀, mọ́tò kan lànà fún rẹ̀. Kò tójọ́ kò tóṣù, òun náà wọn ò gbúrò ẹ̀ mọ́ ní market ní Ìdúmọ̀tà. Ńgbòya wọn ni wọ́n gbúrò ẹ̀ ní Àbújá. Ńgbòya wọn, àwọn kan sọ pé wọ́n rí ní Ìlọrin. So látọdún náà, láti ọdún náà lèmi ò ti produce mọ́ o.
Ẹ sì rówó yín gbà náà lọ́wọ́
Mi rí, mi rówó gbà. Mi ò produce. Àwọn tí wọ́n bá mi kópa nínú iṣẹ́ náà, gbogbo wọn á máa gbọ́ wa bá a ṣe sọ yìí. Ṣàjẹ́, Madam Ṣàjẹ́ wà nú ẹ o, Kùkùté wà nú ẹ o, wọ́n pọ̀ o, Òtòló wà nú ẹ o, Òjògẹ́ wà nú ẹ o, Ìdíjẹ ó wà ń bẹ̀ o, olóògbé Kọ́ran, gbogbo wọn wà ń bẹ̀, Aláràn, gbogbo wọn wà nú iṣẹ́ tí mò ń sọ yìí o.
Àwọn lórúkọ tó lórúkọ Lórúkọ ń gbà yẹn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, mi ò rówó san fún wọn o. Ju ìgbà tá à ń yaṣẹ́ tó jẹ́ pé owó oúnjẹ tó ń gbà pé tí n bá ta iṣẹ́, tí n bá gba owó o, bí ò ju 2,000 máa tiẹ̀. So látìgbà náà èmi ò produce mọ́ o. So mo live lórí tó bá fẹ́ yaṣẹ́, tẹ bá kọ story yín, tẹ bá mọ̀ pé èmi ni mo máa kópa, tí tẹ bá pè mí. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lákọ̀ọ́kọ́, mo máa ń sọ fáwọn èèyàn wa, ohun tẹ bá ní lágbára according to budget iṣẹ́ yín tí ò ní pa yín lára, tẹ́ ẹ dẹ̀ máa mú inú èmi náà dùn wípé ẹ rí mi bí mo ṣe mọ́ o. Ẹ ṣé.
Ó dà, my daddy, ṣé rárá ni àwọn marketers yìí wọn tiẹ̀ kì í help àwọn actors ni, yàtọ̀ sí kọ́ṣà máa rẹ́ wọn jẹ, rẹ́ wọn jẹ?
Ẹ ṣe rí ohun tí ẹ sọ yẹn, mo fẹ́ sọ pé ọ̀rọ̀ yẹn náà ó pín díẹ̀. Wọ́n help àwọn tí wọ́n help o, particularly, ẹ ṣé mo sọ òyìnbó, ẹ má bínú, àwọn obìnrin, àwọn ọmọbìnrin wa, ah, àwọn ìdíjẹ oríṣiríṣi jẹ. Mo kọ ẹ má rò sí àbúrò mi o, torí òun ló ṣe irú nǹkan tó ń jẹ́ ìdíjẹ, ìyẹn kọ́ o. But àwọn ọmọbìnrin tí mò ń sọ yìí, ó ti yé gbogbo yín náà.
Ó yé wa.
Wọ́n ń ra lé sí Lẹ́kí, wọ́n ń ra lé sí kìíní, ṣé owó fíìmù náà fi ń ibẹ̀, bóyá máa débẹ̀ ṣá, but kì í ṣe bẹ́ẹ̀ là ń lọ. So kì í ṣe wọ́n help àwọn tó ń help o, but èyí tó pọ̀ jù nínú ẹ̀ ni àgbédá tó ń gbé àwọn èèyàn dá. Ẹlòmíì àtàṣẹ́ fún wọn, wọ́n á wá máa san fún ní owó irú, owó ata, owó àti kówó yẹn jọ láti fi ya fíìmù míì.
Kò lè kò tiẹ̀ lè tó nǹkan.
Èèyàn á ya fíìmù míì tó jẹ́ pé a lè ní fún àpẹẹrẹ, o lè fi 1 million ya fíìmù kan, ká tiẹ̀ ní lowest budget ẹ̀ kìíní, kó fi 1 million ya fíìmù yẹn, kó jẹ́ 1 million ló parí ẹ̀, kó máa retí pé bí ò tiẹ̀ wá ju 1.2, kó máa rí lórí ẹ̀. Àwọn marketer wọ̀nyẹn nígbà náà, kì í ṣe gbogbo wọn náà ṣá o, àwọn gbogbo àwọn tèmi mọ̀, wọ́n á máa ná fíìmù yẹn sí 400,000, 500,000. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ ló ti wọ gbèsè látòrí ẹ̀. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló tó wà tó jẹ́ pé nígbà tí wọ́n bá tó bá ṣe pé wọ́n bá ṣe sí ọdún, òun ló dá fún. Ẹ má bínú pé mò ń tú àṣírí kan o. Oh yes, ojú ìwà gàdé láwa yìí. Ẹ èmi ò bẹ̀rù èèyàn mọ́ o, mo bẹ̀rù Ọlọ́run Olódùmarè, ẹlẹ́dàá ọ̀run òun ayé, tó dá mi, tó dá ọ, tó dá gbogbo ẹni tó ń gbọ́ mi báyìí. Àwọn kan wà nínú wa o tí wọ́n ń ṣé ẹ rí Ẹ̀rí ẹ sáì tí mo ṣe tí wọ́n ń tẹ́ǹdì, tí wọ́n ń tẹ́ǹdì, ọ̀pọ̀ wọn lọ, wọ́n ń tẹ́ǹdì fáwọn bí àwọn marketer yẹn ṣe ń bọ́ ṣe ń ṣoògùn wọn tó. Àwọn kan wà láàrin wa ní àwọn tí ó jẹ́ wọ́n ń tẹ́ǹdì lọ bá wọn. Nígbà tí tí ń kọrin wọ́n ń ẹ wo, ọ̀pọ̀ òjò ló ń rọ̀ o, ilẹ̀ ń fi mu.
Ojúbọ̀rọ̀ kọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè.
Ó dá, ẹ ṣé gan, mo dúpẹ́, daddy. Ẹ bá mi mú mi o, kó má di pé.
Ah, mo mú màdá.
Ẹ má dẹ̀ ràn Uche mi iṣẹ́, ẹ enjoy ara ẹ má ràn Uche mi.
Mo ń jẹun náà.
Má daddy, jẹ́ tí ẹ rántí ìgbà kan tí èèyàn kan ṣe nǹkan tí ó bí kan fi ọ̀bẹ gúnyàn lẹ́yìn tó dẹ̀ dùn yín dáadáa, ẹni tẹ́ trust, tẹ́ fọkàn tán gidi, tó dẹ̀ wá betray yín, tó dẹ̀ dùn yín gan.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀ òjò rọ̀ tílẹ̀ ń fi mu, ṣùgbọ́n nǹkan tí mo rántí, ohun tó máa jẹ́ kí n sọ, ó ti dolóògbé báyìí. There was a woman tá a jọ jẹ́ ọ̀rẹ́. Mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí, mi ì mọ ṣe mí tó ń wọ̀ sálẹ̀ aṣọ, ká má sọ̀rọ̀ ọ̀bẹ. Ọ̀rẹ́ ni wá. Mo láwọn ọ̀rẹ́ lóbìnrin jẹ́ pé ọ̀rẹ́ ọ̀rẹ́ ni tí wọ́n nífẹ̀ẹ́ mi. Meanwhile, bó tiẹ̀ jẹ́ pé òun ní
Ìdínà
bẹ̀ tí èmi ọ̀tọ̀ ni, èmi mu ní àbúrò ọ̀rẹ́ àbúrò. Àsìkò kan wà tó ní òun máa kówó fún mi nítorí pé ọ̀gá kan ló jẹ́ ní Nitel nígbà náà, ní Marina, head of a department ni. Ó tún ní ṣọ́ọ̀pù sí Ereko, Òkè Àárín. Ah, ah, ah! Àwọn èèyàn á ti mọ ẹni tí mò ń sọ yìí, àwọn èèyàn wa ti mọ ẹni tí mò ń sọ yìí. So beside gbogbo wọn yẹn, ó máa tá a bá ń ṣó fíìmù ní National Theatre, ó tún máa ń dín ẹran tó máa ń sín ní ọ̀pá, tá tún ó tún láwọn ọmọ tó tún bá ń tà tó tún máa ń gbé wá sí kìíní. So Ọlọ́run ní kó nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́, ànífẹ̀ẹ́ ní ọ̀rẹ́ ni o. Ó ní òun fẹ́ kí n ya fíìmù, àdẹ̀jọ́ dúnàádúrà ohun tí ó lè parí fíìmù wà ní òkè. Bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó dàbẹ̀ pé bóyá ọjọ́ Friday lọ́jọ́ yẹn, bá ti bá di Monday, wọ́n á lọ gbowó ní bank, á lọ ṣètò ní. Èmi ti délé, mo ti ń kọ script fíìmù tí mo fẹ́ yà. Ọ̀rẹ́ wa ó ti olóògbé sí òun kẹ̀dẹ̀ ní yìí ẹ̀yìn kí ni wọ́n ti máa ń pe ẹni tó jẹ́ pé wọ̀nyí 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 ni wọ́n ní Yorùbá, olórúkọ kan tó máa ń pè wọ́n. Màá dárúkọ ẹ̀ torí ó ti dolóògbé, kìdẹ́ ń ṣe bojúbojú. Mi ò fi purọ́ mọ́, tí n bá fi purọ́ mọ́, Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀rí mi kọ́ran. Yes, kọ́ran. Ó ṣe eré gbèrègbèdè ọ̀dọ̀ ẹ̀ níjọ́ náà. Ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ nìyẹn dẹ̀ sọ fún mi pé, ah, Bọ̀dá Kọ́lá tiẹ̀ máa ṣe kúrò níbí báyìí ní kankan, ó tiẹ̀ fẹ́ ya fíìmù, òun fẹ́ sponsor ẹ̀ kankan, pé èló lè iye báyìí ni ó fẹ́ fi ya. Bọ̀dá Kọ́lá wo Bọ̀dá Kọ́lá tí ò ya fíìmù rí, àbí fíìmù tó yà wo lẹ rí tí tó wà ní market tó ṣe kìnnìkan kìnnìkan kankan bá wo èyí tó iye tó pè yẹn, owó yẹn ò yẹ kó tó yẹn kankan. Obìnrin yẹn ló padà ń sọ fún mi later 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 days, nígbà tí gbogbo ẹ̀ fọ́gbà yán gan, scatter scatter, yam pepper, scatter scatter. Ẹ jẹ́ kí n ṣe àpẹẹrẹ. Tó bá jẹ́ pé 5,000 ní èmi ní kó mú wá ń jọ́ náà, arákùnrin ní kó mú 3,000 wá, òun á parí iṣẹ́ fún un. Meanwhile, ó ti ń ya iṣẹ́ táwọn èèyàn mọ̀ sí nígbà náà kọ́ran. Bẹ́ẹ̀ ni, mi ì fi parọ́ mọ́, tí n bá parọ́ mọ́ kẹ́lẹ́dàá ẹ̀jẹ̀ mi yà ni. Arábìnrin bá jẹ́ yẹn ni lóòótọ́ lóòótọ́, òun ti wo fíìmù báyìí, òun ti fọ́ fíìmù bí arábìnrin mi bó ṣe kó sí páńpẹ́ nìyẹn, tó kó 3,000 fún ọ̀rẹ́ wa, ó kó 3,000 fún Nígbà tí ọjọ́ máa pé tó máa lóun wọ location ní, àwọn ní issue kan, nǹkan kọ̀ọ̀kan, àwọn nídìí 2,000 kó send ẹ̀. Ẹ má jẹ́ ń fa ọ̀rọ̀ gùn. At the end of the day, nígbà tí owó ń lọ fún síbi 13,000, ṣe rí i pé five lèmi béèrè fún, tí mo dẹ̀ ti ń kọ story lórí five yẹn, tóun dẹ̀ béèrè fún three, three wá di 13. Ibi tí arábìnrin ti kọ̀ǹkọ́ nìyẹn. Di bá kàtí sà ń sọ yìí, wọn ò yá fíìmù náà, àrí àrómìíra, ààrẹ jẹ àrómìíra.
Wọn sì padà wá bá yín pé kẹtù?
Later years ni, I mean later ni arábìnrin wa ń confess fẹ́mi. Ó ló confess ni mo fi mọ̀, torí nígbà by the time tí màá fi lọ sí ọ̀dọ̀ ẹ̀ padà ní gbàtà àjọ dá ló ṣàfi àwọn onímọ̀, ah, ó ti yé mi. Ẹ mọ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Later ló wá ló sọ gbogbo àṣírí yìí fún mi. Ọlọ́run ló kọ tiẹ̀ bẹ́ẹ̀ mi tó fẹ́ da omi ṣe. So irú ẹgbẹ́ mi rántí àwọn nǹkan tẹ́ béèrè mọ́ pé
Wípé àwọn ìṣẹ̀lẹ̀ èèyàn kan tó ń ṣẹ̀yìn tó stab yín behind the back.
Ìyẹn ọ̀rọ̀ yẹn ló ó dùn mí wọ inú egungun, wọ inú mùdùnmúdùn egungun mi ńgbà náà lọ́hùn, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kódà, my daddy, já tẹ̀ rígbà kan rí tó ó ti wù yín láti pinnu lọ́kàn yín pé ẹ̀ ṣiṣẹ́ yìí mọ́, ó ti sú mi jàre, jẹ́ kí n gbéṣẹ́ yìí tì sẹ́gbẹ̀ẹ́ kan?
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ẹlẹ́dàá ọ̀run òun ayé, tó dá mi, tó dá wa, tó dá ayé, tó dá ọ̀run. Kò fìgbà kan wá sí mi lẹ́mìí pé mi ò ṣe tíátà mọ́ o. Kò fìgbà kan wá sí mi lẹ́mìí pé mi ò ṣiṣẹ́ fíìmù mọ́ o. Títí màá fi wọlé Ọlọ́run sùn, iṣẹ́ tíátà, fíìmù náà ni mo máa ṣe o. Yes, mo lè má ní anything, mo lè má ní ga, mo lè má ní go, but kí tiẹ̀ ní láago mélòó mo dọ́dọ̀ ọ̀gá mi ní 1970 títí di wákàtí mi níṣẹ́ míì, mi ní ṣọ́ọ̀bù kankan, mi ní kankan mi.
My daddy, question tí mo fẹ́ béèrè yìí is for àwọn generation tó wà ń bẹ̀ lọ́wọ́ àti upcoming generation. And I'm going to read it in English, sir.
Okay.
It goes thus: What painful truths about the Yoruba movie industry do younger actors still don't understand?
Majority of the younger actors and actresses, majority of them have no passion for the industry.
Daddy, ẹ bá mi sọ ní Yorùbá kí gbogbo everybody lè understand nǹkan tẹ́ sọ yìí.
Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ wa tí ẹ̀yin èèyàn máa ń pè wọ́n ní Gen Zs, àbí?
Role model.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kì í ṣe ìfẹ́ àtọkàn wọn wá náà fi ń ṣe iṣẹ́ tíátà. Ìfẹ́ wípé wọ́n rí i pé àwọn onítíátà wọ́n wà ní the limelight, wọ́n popular, wọ́n rí owó. Òun ló fà á ńgbà tí ọ̀pọ̀lọpọ̀ wọn bá bẹ́ sínú ẹ̀ tán, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yẹn tí wọ́n máa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, tí mo fi ṣẹ̀fẹ̀ ní fún àwọn ọmọ mi lẹ́ẹ̀kan pé tí mo bá ní ààyè ẹ̀, gbogbo àwọn makeup artist pé mo máa arrest wọn, torí sàgbàdéwé sàgbàdéwé ni wọ́n lójú ayé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ńgbà tí àwọn olówó, àwọn ọlọ́lá tó bá rí wọn nínú fíìmù tó ṣe yòyòyòyòyòyòyò, ẹ wò ó, ẹ jẹ́ kí n dá dúró ńbẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, mo ti sọ lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí wọ́n wá ń ralé ní Lẹ́kí, ralé ní kinní nǹkan kan, kì í ṣe owó fíìmù náà fi ń rà. Bẹ́ẹ̀ ni mo sọ, kì í ṣe owó fíìmù, owó ara wọn, wọ́n ń tara wọn ni. Bẹ́ẹ̀ ni, ó ti yé yín, Yorùbá ni yín. Yes, wọ́n ń tara wọn fi. Àwọn alárùdálẹ̀ wà dẹ́ngbà tí wọ́n bá ti tún tẹ́ǹdì tó bá ti lè kàn báyìí, wọ́n máa dàálẹ̀ fún wọn ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Gbogbo ẹnu mo fi sọ, mo fi ọjọ́ orí mi mo fi sọ.
Daddy is shaking the table. Table yìí mì tìtì. We gather dey on the show.
Wo.
Daddy, ẹ enjoy.
Mo ń enjoy yẹn náà ni. Ah,
Daddy, wọ́n sọ wípé analysis yẹn ó lè máa complete láìsí bóyá example.
Ń dáhùn.
Do you have any examples of or situation that somebody that this thing happened to, èèyàn tó ṣẹlẹ̀ sí tó súnmọ́ yín, tẹ̀dẹ̀ fi mọ̀ pé okay, nǹkan tó ń ṣe nìyẹn, kò sí ẹ̀ẹ́dẹ́ ká kọ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà?
Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ tí mo mọ̀. Mo tó kàn ṣẹlẹ̀ ni pé èmi pẹ̀lú wọn ò close. Mi ò close pẹ̀lú wọn, but tá a bá jọ wà ní location àti tá a bá ń ra níta, ṣùgbọ́n ká máa jọ máa ṣe wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ àbí wọ́n pọ̀.
Ó dá òun lẹ ti gbọ́ yẹn o, my daddy, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé, ẹ má bá mi fomi tì í.
Ẹ mo á mò ń sìn mo.
Wọ́n ní kí n tún béèrè lọ́wọ́ yín pé nípa ọ̀rẹ́, ǹjẹ́ ọ̀rẹ́ tòótọ́ wà nínú industry wa yìí sáà, wípé ah, lágbájá, èmi àti ẹ̀ colleague ní, tàmẹ̀dò, èmi àti ẹ̀ colleague ní? Ṣé ọ̀rẹ́ òtítọ́ wà nínú industry? Ṣé ìdá àti ẹ̀ fẹ́ra wa tó bẹ́ẹ̀ gẹ́ bá ṣe ń dọ́nu sí?
Ọ̀rẹ́ òótọ́ wà, ọ̀rẹ́ òótọ́ ó wà nínú theatre industry, kò kàn wọ́pọ̀ ni.
Jẹ́ tẹ̀ ní.
Bó ti wà ní níkì, ó wà ń gbajà. Mo ní Jídé Kòsọ́kọ́, mo sì ní Saheed Balógun.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni, mo ní Jídé Kòsọ́kọ́, ọmọọba Jídé Kòsọ́kọ́, Prince Babájídé Rafiu Jídé Kòsọ́kọ́, mo ní. Mo sì ní Saheed Balógun. Àwọn méjèèjì yẹn, èmi pẹ̀lú Jídé Kòsọ́kọ́ ti ń bọ̀ láti 1972. Mo wà lọ́dọ̀ Ògúndé nígbà tó ti dá tíátà lẹ̀, tó ti di ọ̀gá, tó ti ń kó àwọn ọmọ jọ. Long story ní ọ̀tọ̀ àlọ́bẹ̀ yẹn tá a ti jọ wà. 90% of àwọn family Jídé Kòsọ́kọ́ ni wọ́n mọ̀ mí títí di bí mo ṣe ń sọ yìí, títí di bí mo ṣe ń sọ yìí. Jídé Kòsọ́kọ́, tó bá wò sùnsùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó máa ń náwó sí mi. Saheed Balógun náà bẹ́ẹ̀ náà ni. Nígbà tí Saheed Balógun ti dénú industry yìí, bí a ṣe jọ wà nìyẹn. Ó mú mi bí bàbá, ó mú mi bí ọ̀gá, ó mú mi bí ẹ̀gbọ́n. Kí mo sọ? Saheed Balógun, ó mú mi bí bàbá ẹ̀, ó mú mi bí ẹ̀gbọ́n, ó mú mi bí alábàáṣiṣẹ́pọ̀ títí di wákàtí tí mo sọ yìí. Bá a ṣe jọ wà nìyẹn. Kálukú ń lọ ọ̀nà tiẹ̀ o, ṣùgbọ́n tó bá tún rántí mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí Saheed Balógun àti Jídé Kòsọ́kọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí bí àwa artist bá a ṣe pọ̀ tó ní ìlú Ìkòròdú, excuse me, yẹn pé Ìkòròdú tóbi, Ìkòròdú ó tóbi lọ Ìjẹ̀dẹ̀ lọ nǹkan kan. Àwa artist tá a wà ń bẹ̀, bóyá tí n bá sọ pé a jẹ́ 1,000, ilé èèyàn méjì péré tí mo mọ̀ náà nìyẹn o.
Nínú Ìkòròdú yẹn?
Bẹ́ẹ̀ ni, ilé èèyàn méjì tí mo mọ̀ nínú artist nìyẹn ní Ìkòròdú.
Ìjà tẹ wàá rí friendship kan tẹ abandon because of one thing or the other, tẹ were close before but you abandoned the friendship?
Àfi tó bá jẹ́ wípé ẹni yẹn ti travel lọ tá a ríra mọ́. Èmi ò kí ń abandon èèyàn. The only thing ni pé mi ò ń wá àyàn kiri. Spirit mi ò mi mọ Yorùbá tí mo fẹ́ lò sí àbí òyìnbó tí mo fẹ́ lò sí. Spirit mi ò ń wá àyàn lọ káàkiri.
Ẹ wà close.
Ṣùgbọ́n tá a bá ti wà ní location, a bá pàdé níbì kan, àti tún di ọmọ ìyá.
Ó dá, my daddy, ẹ jẹ́ ká wá mẹ́nu bà journey yín díẹ̀ pẹ̀lú ọ̀dọ̀ lọ́dọ̀ bàbá Ògúndé. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé kí ni àwọn ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ ní
Dèmúrẹ̀ gbẹ̀dẹ̀mú ọ̀sọ̀sà, ọ̀gá mi, bàbá mi, olúwa kékeré mi, Chief Dr. Adédèjì Hubert Adédèjì Ògúndé.
Ó dáa sir, daddy, wọ́n ní kí n béèrè pé àwọn ẹ̀kọ́ wo lẹ kọ́ nígbà tẹ́ wà pẹ̀lú Ògúndé generation, àti pé tí àwọn actors òde òní tí wọ́n lè má really value àwọn ẹ̀kọ́ yìí.
Lákọ̀ọ́kọ́, self discipline.
Ìkóra ẹni níjàánu lórí ohun gbogbo, mo kọ́ lọ́dọ̀ Ògúndé, léyìí tí ò wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́ wa lónìí. Ìkóra ẹni níjàánu lórí ohun gbogbo. Ó lè wà ní location kí nǹkan kan ṣe nǹkan kó bí ẹnu, má faraya ju bó ṣe yẹ lọ, nítorí pé ẹni tó ṣe ohun tó bí ẹ nínú nígbà yẹn, ó lè ṣe ọ̀nà tó jẹ́ pé ó máa fi mú ẹ ṣe soríire lọ́la. Àwa kọ́, èmi kọ́ yẹn mọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Ògúndé. Then ṣe rí, àsìkò ó ṣe kókó lọ́dọ̀ Ògúndé o. Nígbà tá a ṣe wà ní mo wà lọ́dọ̀ Ògúndé, tó yẹ pé on stage ni, torí kò tíì sí sinimá ńgbà náà. On stage tí pósítà ti kọ wípé 8 p.m. ni eré máa bẹ̀rẹ̀ nínú hall o. Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá jẹ́ pé èèyàn mẹ́rin péré ló wà nínú hall ní aago 8, bẹ́ẹ̀ ni Ògúndé bẹ̀rẹ̀ eré nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí wọlé, ẹ̀ máa máa sáré gbùdùgbùdùgbùdù. Tó bá di lọ́la, torí pé àwọn ìlú tá a ti ń ṣeré, ìlú mi, ọjọ́ 3, ọjọ́ 4, ọjọ́ 5, ọjọ́ 6 la máa fi ń ṣe. Tó bá di lọ́la, tó bá tún fẹ́ wò, wàá tètè dé. Time consciousness. Ó dá wípé Ògúndé fi kọ́ àwa wípé ohunkóhun tó bá fẹ́ ṣe, ṣe lásìkò tó yẹ. Má sọ wípé torí pé wọ́n ti ní kó dé ibìkan láago 8, so wàá ṣẹ̀ṣẹ̀ wàá kúrò lé ní o dẹ̀ mọ distance ibi tí ò ń lọ yẹn, wàá ṣẹ̀ṣẹ̀ wàá kúrò lé láago 7. Anything can happen on the road, on the way. Traffic lè ó lè ṣẹlẹ̀, anything can happen. So aago 8 ló fẹ́ lọ ibi tó ń lọ yìí, o ti mọ ilé ọ̀dọ̀ ẹ sí ibi tó ń lọ yìí, o ti wo time, o láti tètè kúrò nílé. Ó pè, Ògúndé máa sọ fún ẹ pé ó pè kó o débi tó ń lọ yẹn, kó o máa ṣeré ní àdúgbò bẹ̀. Aago 8 náà dá fún ẹ, o ti débẹ̀ láago 7 àbá aago 7:30, máa ṣeré ládùúgbò yẹn, àbí o tiẹ̀ lè wà pẹ̀lú wọn bẹ̀, máa ṣeré kí àsìkò tẹ́ fẹ́ ṣe nǹkan. So ara ẹ̀kọ́ tí èmi kọ́ lọ́dọ̀ Ògúndé nìyẹn.
Ìkóra ẹni níjàánu.
Ìkóra ẹni níjàánu.
Time conscious.
Àsìkò, má fi àsìkò ṣeré. Then ó tún kọ́ wa wípé má sọ pé torí pé ọ́fíìsì ẹ̀ ò débì kan nínú iṣẹ́ tíátà, má sọ pé ọ́fíìsì ẹ̀ ò débẹ̀. Fún àpẹẹrẹ ńsìn, bá a ṣe wà ń sìn, nígbà tí nbi tẹ tó ti record mi yìí, gbà tí mo ti wà níbí kó tó di pé recording bẹ̀rẹ̀, mo á rí wọ́n ti set camera, wọ́n ti set every, mo á rí cable kìíní tó lọ́pọ̀ tó lè spark iná, tí ẹni tó dẹ̀ yẹ kó kúrò mi tó ṣe tí ò sí mbẹ̀, mo gbọ́dọ̀ dìde kí n lọ ṣe, kí n má sọ pé ọ́fíìsì mi ò débẹ̀, ẹ̀hẹ́n, kí n káwọ́ gbéra. No, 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 all hands at work ni Ògúndé sọ.
Ok, ó dà, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ti láǹfààní láti sọ̀rọ̀ nípa bàbá Ògúndé ní on one or two occasions, sir. Ǹjẹ́ àti ẹ̀ rí òótọ́ ọ̀rọ̀ kan tí kò tí ì jáde àmọ́ tó máa wù yín láti jẹ́ kí ó jáde lọ́jọ́ ìní táwọn èèyàn mọ̀ ń pa?
Àwòtọ́rọ̀ pọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀. Ayé lọ, à ń tọ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́dún gbọọrọ sẹ́yìn kó tó di pé Ògúndé jẹ́ ìpè Olúwa. Mo lè sọ pé ní 1960s ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn group members nígbà náà méjì tó jẹ́ obìnrin, wọ́n sá kúrò lẹ́yìn Ògúndé. Meanwhile, Ògúndé ń fẹ́ wọn. Wọ́n kúrò lẹ́yìn Ògúndé nítorí ìdí kan àbí kejì, àwọn ló yé. Ìkànnù wọn, ọmọ Ìbíní ni, ó ti lọ lọ́kọ ní Bíní, sójà tiẹ̀ lọ́kọ tó fẹ́ tó ti ń bímọ. Ìkejì, nítorí pé ó sì ní passion fún tíátà, nígbà tí bàbá Sàlá tó fi jùjú lẹ̀ fún King Sunny Adé, tó gbé jùjú lé lọ́wọ́, tóun bẹ̀rẹ̀ tíátà, ó pẹ̀lú àwọn tí wọ́n rí pé ìyẹn arábìnrin tí mò ń sọ yẹn, ó pẹ̀lú àwọn tí wọ́n rí pé ah, ẹni yìí ń gbò jẹ́ pé Ìbàdàn ni bàbá Sàlá wà, Èkó lògúndé ń gbé, ọ̀tọ̀ọ̀tọ̀ ní kíní tó dẹ̀ rí tó dẹ̀ ó dẹ̀ lọ ọjọ́ ẹ̀yìn bàbá Sàlá.
Bí bàbá mi, ọ̀gá mi, olúwa mi kékeré, bó ṣe faraya nìyẹn. Ó ní bàbá Sàlá gba ìyàwó òun. Bàbá Sàlá ó ṣàlàyé oríṣiríṣiríṣiríṣi. Òun ò mọ̀ pé, ó mọ̀ pé arábìnrin yẹn ó ṣe tíátà rí, but kò mọ̀ pé ó ń fẹ́ bàbá, kò mọ̀ pé bàbá ń fẹ́. Torí gbogbo time yẹn, tó bá ti kúrò lọ́dọ̀ ọ̀gá kan, ó kúrò náà nìyẹn, kò wọ́n ẹ́ mọ́ ni, kò ń síjà ń bẹ̀. Ṣùgbọ́n bàbá gbà kan rí ńgbà náà, Ògúndé gbà kan rí, ṣùgbọ́n pẹ̀lú àlàyé lóríṣiríṣi, bàbá Sàlá ò fi ṣèjà. Ah, ṣé bọ́gà mi ni Ògúndé? Mo sọ pé bàbá mi, ọ̀gá mi, olúwa kékeré mi, iṣẹ́ tí mò ń jẹ títí di wákàtí ìṣẹ́jú tí mò ń sọ̀rọ̀ yìí, òun ló fi lé mi lọ́wọ́. Ní ilé sọ̀rọ̀ ẹ̀ láì dáa. Ah, ọ̀rọ̀ ló kàn rọ̀. So bí ọ̀rọ̀ àárín òun pẹ̀lú bàbá Sàlá ṣe ló bọ̀ jẹ́ pé gbogbo nǹkan tí bàbá Sàlá wá ń ṣe, ó máa fi ń tó Ògúndé létí, kò fi ṣe wípé Ògúndé ṣe kíní kan kíní kan. Ah, ọ̀rọ̀ pọ̀, ṣé kí n tẹ̀síwájú?
Ah, ẹ tẹ̀síwájú náà, daddy.
Débi wípé àsìkò kan wà tí bàbá Sàlá ra, kó tó di pé ó ra Mercedes Benz yẹn, ó fún àwọn tí wọ́n jẹ́ senior members ẹ̀ ní 4,000 naira lówó ní loan nígbà náà, ìpè kó fi ṣe ohun tó bá wù wọ́n fi láti fi ṣe. Ó wá increase salary wọn sí ₦250 lóṣooṣù, torí bàbá Sàlá àti Ògúndé nìkan ló ń sọ salary nínú tíátà ní gbogbo ìgbà yẹn. Gbogbo àwọn yòókù tó bá lọ ṣeré, ohun tó bá pa ni wọ́n ń pín. Bàbá Sàlá, Ògúndé, àwọn tó ń sọ salary nìyẹn fún àwọn members wọn. So nínú 250 yẹn, ó wá ń yọ 4 4 naira lóṣooṣù. Mo wà lórí ìdúró ni ní gbogbo àti gbogbo ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀ níwájú Ògúndé. So tí ó dé, ó kàn di time tí wọ́n wá ṣe meeting ni bàbá bá dá ọ̀rọ̀ yẹn sílẹ̀. No, kó tiẹ̀ tó, anyway, màá sọ yẹn náà kó pé kó tó di ti ọ̀rọ̀ ti àwọn members yẹn, ọ̀rọ̀ mọ́tò ṣẹlẹ̀. Bàbá Sàlá ní à nígbà tí Ògúndé ní ó kẹ̀dẹ̀ lọ ra mọ́tò fáwọn members kìíní kan, kí ló kele ṣe? Bàbá Sàlá ní, "Daddy, ohun tóun ṣe òun mọ̀." Ó ní òun fún wọn ní loan ni, kì í ṣe pé òun ra mọ́tò fún wọn. Kálukú ló fi ra mọ́tò tó wù. Then òun increase salary wọn sí ₦250, àwọn tí wọ́n jẹ́ senior wọ̀nyẹn. Òun dẹ̀ ń yọ 4 4 naira lásìkò ìgbà náà, ₦4 ló ń yọ lóṣooṣù nínú salary wọn lórí 4,000 tí tó fún wọn ní loan yẹn. Ó ní, "Daddy," ó ní, "by the time tí wọ́n máa fi san loan yẹn tán, mọ́tò àti gbòò, wọ́n á fẹ́ pààrọ̀ mọ́tò, wọ́n á tún gba loan míì." Ó ní bí òun ṣe máa lò wọ́n pẹ́ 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 nìyẹn, nítorí pé àwọn tí wọ́n ń jẹ́ bàbá Sàlá nìyẹn. Òun Moses Ọláìyá, Adéjùmọ̀ Ọláìyá nìkan ò lè máa dáfò máa dájọlẹ̀ àwọn tí wọ́n ń jẹ́ bàbá Sàlá. Ó ní so òun á lò wọ́n pẹ́ pẹ́ pẹ́. Ó ní, "So daddy, tẹ bá lè ṣe, torí mo èmi wà lórí ìdúró ni o," ó ní, "tẹ bá lè ṣerú ẹ̀ fún irú Kọ́lá, Elijah, Adé àti ó sákàwá bíi mẹ́rin bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ senior, tẹ bá ṣe bẹ́ẹ̀, daddy, ẹ máa lò wọ́n pẹ́ pẹ́ pẹ́." Ẹ̀yin èèyàn mi nílé, lájò, lọ́nà oko, lọ́nà odò, ọ̀rọ̀ yẹn gbòdì nínú ọ̀gá mi, bàbá mi.
Èló lẹ́ ń gbà, daddy, ńgbà yẹn?
Èmi ń gba ₦90. Bẹ́ẹ̀ ni, èmi ń gba ₦90 salary lóṣù lọ́dọ̀ Ògúndé ni mo gbà kúrò ńbẹ̀ ní 1970, ₦90. Nígbà tí mo débẹ̀ ní 1970, wọ́n fi £8 bẹ̀rẹ̀, torí pound, shilling and pence là ń lò ńgbà náà. So increment yẹn bóyá lọ́dọọdún, díẹ̀ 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 díẹ̀, torí ẹlòmíì lè má lò ju ọdún kan tó máa fi sá lọ. Ńgbà yẹn kò dẹ̀ sí pé à ń ṣe graduation, kò sí pé à ń tó bá ti lọ, ó lọ náà nìyẹn, àrímọ́ náà nìyẹn.
Daddy, ọ̀rọ̀ tẹ ló gbòdì tó gbòdì lọ́wọ́ lára.
So ọ̀rọ̀ yẹn gbòdì lára daddy, àti daddy mú sínú. A dẹ̀ ti múra tour north nígbà náà. Tá bá dẹ̀ ti máa lọ sí tour north bẹ́ẹ̀ yẹn, Ìlọrin la ti máa ń bẹ̀rẹ̀. Tá bá ṣeré tán ní Ìlọrin, à wá sí Ọ̀fà, láti Ọ̀fà à wá sí Òró, láti Òró à lọ sí Òmù-Àrán, from Òmù-Àrán ó di Jẹ́bà, a tún cross Ìlọrin lọ sí Jẹ́bà.
So ńgbà tá a dé Òró, a parí eré lálẹ́ ẹjọ́ náà ní daddy bá pe gbogbo wa sí inú hall ẹ̀ ló hotel room tó wà lókè. Kí n cut ọ̀rọ̀ short, ọ̀rọ̀ tí daddy sọ ńjọ́ náà tí àwọn ẹ̀yin olóyìnbó máa ń pè ní tó break camel's back. Ó ní ẹ̀yin kẹ̀dẹ̀ lọ sọ fún bàbá Sàlá pé ẹ kẹ̀dẹ̀ fẹ́ lo mọ́tò. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ẹ̀yin kẹ̀dẹ̀ lọ sọ fún bàbá Sàlá pé ẹ kẹ̀dẹ̀ fẹ́ lo mọ́tò, ẹni kẹ̀dẹ̀ máa lo mọ́tò nù yín, á kẹ̀dẹ̀ ṣiṣẹ́ orí á kẹ̀dẹ̀ pa á. Ṣe rí ọ̀rọ̀ yẹn, ó lù mí ní ẹ̀ṣẹ́. Ṣé ẹ̀ṣẹ́ nìkan ni kí n pè ní àbí ẹ̀ṣẹ́ onírin gbì? Nítorí pé mi wà lórí ìdúró nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, kó má jẹ́ pé mi ni ló rò pé mo
lọ rojọ́.
Meanwhile, ojú wa náà ni bàbá Sàlá ṣe sọ, kì í ṣe pé mo rí bàbá Sàlá lẹ́yìn. So gbogbo ọ̀rọ̀ yẹn ó sá pẹ̀lú ohun tó tú Ògúndé Dance Company, torí ńgbà tá a lọ tọ́ yẹn, tá a dé, lèmi rí admission sí Center for Cultural Studies ní UNILAG tí mo lọ ṣe diploma course ọdún kan. So lẹ́yìn kò tó jọ́ kò tó sù, gbogbo àwọn members nígbà tí wọn ò gbúrò Kọ́lá Ọláìyá mọ́, Àdáǹkọ́lá Àdáǹkọ́lá tí wọn ò rí mọ́, kálukú ń túká lọ, kó tó di pé Ọlọ́run wá fi Adé Love ló fi ṣe angel fún Ògúndé, tí Ògúndé fi bẹ̀rẹ̀ sí ní ya fíìmù. Àpèsè fíìmù kò ní di group members, pé gbogbo àwọn actors lọ́tún lósì gbogbo.
Lélẹ̀ tó túmọ̀ sí wípé bàbá Ògúndé kọ́ ló kọ́kọ́ ya fíìmù.
Ó Ògúndé kọ́ ló kọ́kọ́ ya fíìmù. Ẹ ṣe rí fíìmù tí wọ́n kọ́kọ́ yà, bó tiẹ̀ jẹ́ pé Nigerian film níbẹ̀ tí kì í ṣe Yorùbá. Oh, mo rántí vividly pé MKO Abiola ló gbé owó náà sílẹ̀ níjọ́ náà. Bisi Daughter of the River, Bisi Daughter of the River, the first Nigerian film.
Okay, the first Nigerian film nìyẹn.
Yes, reel nígbà náà, kí ló ti ń pè, celluloid. Followed by Àjàní Ògún. Àjàní Ògún yẹn Yorùbá ni, tí àwọn tí wọ́n ní tó ń fi Adelove ṣe star actor ń bẹ̀. Kì í ṣe Adelove lónìí, but òun ni star actor. Ó dẹ̀ act ẹni gbogbo ẹ̀yin, anyway, ẹ̀yin Gen Z tẹ́ mọ fíìmù tá a pè l'Àjàní Ògún. Anyway, ẹ má bínú, bẹ́ẹ̀ ni, ẹ má bínú.
Àwọn mummy àti daddy wa mọ̀, ẹ máa bọ́rọ̀ yìí lọ.
Gbogbo ẹni tó bá wo fíìmù Àjàní Ògún, ẹ rí i pé Adelove ó ṣe bẹbẹ níbẹ̀. Ohun tí àwọn Ìgbómìnà, olówó Ìgbómìnà tó rí nìyẹn, tó fi gbé ọmọ lárugẹ, tó sponsor ẹ̀, tóun náà fi bẹ̀rẹ̀ sí ní ṣe fíìmù. Fíìmù àkọ́kọ́ tiẹ̀ tó ṣe, Ìjà Òmìnira. So ńgbà tí Kọ́lá Ọláìyá ti lọ, tí gbogbo àwọn members ti kúrò lọ́dọ̀ Ògúndé, Ògúndé ti ń plan pé òun fẹ́ retire kúrò ní stage. Ọlọ́run wá fi Adelove ṣe angel fún Ògúndé, nítorí pé kì í ṣe pé mo fi pọ́n Ògúndé, Ọlọ́run dìídì compensate ẹ̀. Ọlọ́run máa ń kí ni Yorùbá kan táwọn èèyàn máa ń lò, àtorí nǹkan ṣe kan. Ah, ẹ ṣeun, àtorí nǹkan ṣe kan lọ́lọ́run Olódùmarè. Bí Adelove ṣe lọ bá Ògúndé ńjọ́ náà nìyẹn. Ó kàn ṣeré lọ sọ́dọ̀ ẹ̀ ní o, gẹ́gẹ́ bí àgbà onígbà gbogbo wọn ò ṣe tíátà mọ́, kò sí good members mọ́. Nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, tí daddy ti jẹ́wọ́ wípé òun fẹ́ retire kúrò ní tíátà, ní Adelove ti ní a kò ní ìdíkẹ́ retire, ebi irú fíìmù ẹ̀ ń ṣe yìí, ẹ mọ Ìgbómìnà Adelove ti fíìmù ẹ ṣe fíìmù níbo ló daddy níbo lòun ti fẹ́ rówó? Ah, ẹ máa wá owó ni báyìí báyìí báyìí. Ló fi ọ̀nà hàn Ògúndé. Meanwhile, ẹ má ní mò ń tú àṣírí, nítorí ohun tó ti pẹ́ ni. So bá a fẹ́ bá a kọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, torí àìní àkọọ́lẹ̀ kò ń jẹ́ kí ká mọ̀ wọ́n mọ́. Ògúndé ní éka ilẹ̀ kan, 1 acre of land ní Ọ̀yádìran Estate nígbà náà, tí wọ́n fẹ́ fi kọ́ Adéṣẹwà Memorial Hall. Ọdọọdún la máa ń lọ roko bẹ̀, ṣùgbọ́n nítorí ìdí kan àbí kejì, wọn ò tí ì kọ́ fíìmù yẹn. Gbà tí Adelove ti advice Ògúndé lọ́ngẹ̀ kìíní náà ni process yẹn náà o.
Ògúndé ti bẹ̀rẹ̀ sí ní kọ story fíìmù tí wọ́n wá yà nígbà náà, Ayé, àti ń ṣe on stage. Role tí bàbá Wándé ṣe nínú fíìmù Ayé, ẹni tó bá wo fíìmù Ayé, role tèmi ń ṣe on stage nìyẹn. Dẹ̀yìnbọ̀, ọkọ ìyàwó tó lóyún tí tó ń celebrate oyún, táwọn ìyá fi kìíní ra oyún. So ní daddy bá lọ ta bíi four plots of land nínú owó yẹn, àmì nínú ilẹ̀ yẹn, owó ò débì kankan. Bí daddy ṣe gbé script nìyẹn àti kí ẹ ti máa ń pe lẹ́tà pé èèyàn fẹ́ yáwó ní bank. Omi ẹ̀yin aráalé, ó ti yé yín. Ó bá gbé lọ sí Barclays Bank nígbà náà, Barclays Bank tó di Union Bank sí yẹn. Àwọn yẹn gbà, wọ́n study ẹ̀. Nígbà tí wọ́n máa wo record Ògúndé, Ògúndé ti ń save owó ní Barclays Bank láti 1952. Wọ́n rí i pé account ẹ̀ kò wọ red rí, so therefore wọ́n yá lówó yẹn. Ìyàtọ̀ yá lówó yẹn, wọ́n tún á fún ní grace oṣù 3. Yẹn pé tí wọ́n bá ti yáwó, oṣù tó bá ti oṣooṣù ló máa san interest. Wọ́n fún ní grace oṣù 3 pé kó má san interest. Lẹ́yìn oṣù 3 la bẹ̀rẹ̀ sí ní san interest. But ẹni tó ti kọ script fíìmù tó fẹ́ yà, tó ti kọ everything tẹ́lẹ̀ pápápá, wọ́n ti yaṣẹ́ ìbátẹ́fin ní side ọ̀nà dìrókò lọ́hùn náà ti lọ ni wọ́n ti ya fíìmù náà lọ́dún náà. Fíìmù Ayé jáde. Long story ní, ẹ jẹ́ kí n fast forward. Ọjọ́ tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ showing fíìmù Ayé, wọ́n ta 22 tickets. Mo rántí ẹ̀, n bá sùn báyìí, tẹ́ bá jí mi, màá rántí, torí daddy fúnra ara ẹ̀, Ògúndé fúnra ẹ̀ ló sọ fún wa, fún èmi mọ̀ lórí ìlú ìjókòó tó ń sọ fún wa. 22 tickets nọ́tà main bone náà dẹ̀ ń lò, main bone tó yẹ pé ó gba 1,800 kìíní. 22 tickets ni wọ́n tà.
Kò kọ́kọ́ tà.
Kò kọ́kọ́ tà. Ọ̀rọ̀ wáyé ń bẹ̀ tí daddy sáré lọ toilet nígbà tí Adé lọ fún ẹ fíìmù yìí ń ṣe yìí, fíìmù yìí ṣe fíìmù yìí ẹ young boys máa ń wò fíìmù àgbàlagbà. Ìgbẹ́gbọ́n, ẹ má bínú, sorry. Ó sáré lọ, ó sáré lọ tọ́ọ̀tì ni, lọ toilet ni. Bẹ̀túgbà tó máa di 3 to, meanwhile fíìmù yẹn, mo sọ pé wọ́n ti jí reel kan ní airport, torí pé ńgbà tí wọ́n máa print ẹ̀, three reel one, three mẹ́ta ni wọ́n print, reel two mẹ́ta, reel three mẹ́ta, 45 45 minutes ní fíìmù Ayé nígbà náà. But ní airport, nígbà tó máa lọ gbé, méjì péré ni wọ́n rí. Àwọn olè ti jí kan gbé ń bẹ̀, so reel two ni wọ́n á jí gbé. But Ayé tẹ̀ ń wò yẹn, reel one and three ló fi jẹ́ 90 minutes, ló fi jẹ́ 90 minutes. So ibẹ̀ kọ́ níbi tá à ń lọ. Nígbà tí ó máa di 3 to, àwọn èrò tí wọ́n ti ta ticket bíi ó ti lọ bíi 200. Gbà tó di 6 to bákan náà. Ṣẹ̀rí láàárọ̀ ọjọ́ kejì, gẹ́gẹ́ bí ohun tí gbogbo wọn sọ, torí mi ò sí pẹ̀lú wọn mọ́ngbà náà, tó tí wọ́n sọ fún wa, tí daddy fúnra ara ẹ̀ tó tún confess. Aago 8 àárọ̀, àwọn fóònù oní gbòòrò gbòòrò yẹn sì dé ní daddy nínú ilé. Bó ṣe ring nìyẹn láago 8 pé àwọn èrò ti fẹ́ fa box office ya ní tíátà o, ẹ tètè máa bọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò wẹ̀ tí wọ́n fi gbùdúgbùdú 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 tó fi dé tíátà. Wọ́n bẹ̀rẹ̀ first show ní 11 láàárọ̀. Àtìgbà yẹn ló bá bẹ̀rẹ̀ sí ní show lẹ́ẹ̀mẹrin ní National Theatre. Fíìmù Ayé, ẹ̀ẹ̀mẹrin ni wọ́n ń show. Bẹ́ẹ̀ ni àwọn tíátà tó wá fún wọn ní another 15 days, I mean, sorry, another 10 days mọ́ 10 days ti bí. So ohun tó bí gbogbo ohun tẹ́ ẹ rí lÓgúndé tó ń jẹ́ Ògúndé lẹ́nìí, fíìmù Ayé yẹn ló bí. Nígbà tí fíìmù Ayé, tí fíìmù yẹn ń jáde, ṣe wọn pé wọ́n ṣe ń pa owó wọlé, jọ́kejì wọ́n ń kówó lọ sí bank, wọ́n ń pa owó wọlé, wọ́n ń kó lọ sí bank, jọ́ wọ́n ń kó wọlé, wọ́n ń kó lọ sí bank. Oṣù kan, oṣù 3 yẹn ò pé tí Ògúndé fi clear owó báǹkì, tówó fi tún dé rẹpẹtẹ. Fíìmù Ayé ló bí Ògúndé Estate tó wà lọ́sọ̀ọ̀sà. Fíìmù Ayé, ó ní àwọn nǹkan tí fíìmù Ayé bí. Ṣé wàá rí nǹkan tí wọ́n jí gbé láàrin yẹn, wọn òun náà tún kọ story mọ́ tó fi ya Jáyé Sinmi. Yes, Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dá, ẹ ṣé gan, my daddy, a dúpẹ́ o.
A dúpẹ́.
For future purpose, mo wá understand reason táwọn English náà fi máa sọ pé àwọn náà làwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ fíìmù, tọ́wọ́ làwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ cinema, because daddy ẹ sọ pé kinní kan, the snake girl àbí in the river àbí.
Àwọn kan náà bẹ, ok, ẹyin, ok, Daughter of the River. Tó bá sọ yẹn, ó jẹ́ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n lórí èmi náà bá daddy lọ.
Ṣùgbọ́n lórí VHS o.
Ìyẹn yàtọ̀. Ok, lórí VHS.
Lórí VHS o, fíìmù tiwa ni wọ́n jí wò o. Fíìmù, mo rántí dáadáa, táìtù iṣẹ́ ẹni mi kàn rántí mọ́. Pásítọ̀ mo ṣe nú ẹ̀, iṣẹ́ ìwẹ̀ mímọ́ films nìbàdàn, òun ni wọ́n jí ná, kì í ṣe pé wọ́n jí, wọ́n rà. Àwọn olówó, àwọn alágbára tí wọ́n fẹ́ sponsor wọn nígbà náà lọ́hùn náà rà, náà fi ṣe daughter no, Glamour Girls.
The popular Glamour Girls.
Glamour Girls, fíìmù Wẹ̀mímọ́ Films nìbàdàn, òun ni wọ́n wò, ni wọ́n ń wò tí wọ́n tó kọ, torí pé owó tí Wẹ̀mímọ́ fi ya fíìmù náà lọ́dún náà, 100 times ẹ̀ ni wọ́n gbélẹ̀ fún wọn tí wọ́n fi ya Glamour Girls. Ẹ wo iye tí wọ́n máa gbà. Mo jẹ́ pé ẹni tó ṣe irú role tèmi gba ₦300, ₦300 pẹ̀lú role tí mo ṣe. Ẹni tó ṣe irú ẹ̀ nínú Glamour Girls, ó ń gba 10,000, ₦10,000. Bẹ́ẹ̀ ni bá a wí a kú, Bá a wí ọ̀run là ń lọ.
Ẹ ṣe. Olóyè fún táwọn English ṣe máa gbowó jà àwọn Yorùbá lọ.
Bẹ́ẹ̀ ni.
We gather dey, we move. Daddy, ẹ jẹ́ ká move torí àkókò.
Meanwhile, 90% wọn ò kọ́ṣẹ́ tíátà o, torí pé audition tó máa ṣe, spoken English yẹn ni wọ́n fi ń jẹ.
Ó dá, daddy, ẹ jẹ́ ká mẹ́nu kúrò níbẹ̀. Tá a bá ní ká máa sọ̀rọ̀ yẹn lọ, ó máa lọ fà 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 fà. Ọ̀rọ̀ dẹ̀ sì pọ̀ tá a sì fẹ́ sọ. My daddy, wọ́n ní ìjẹ́ àtẹ̀rígbà kan rí tí ẹ help àwọn kan dàgbà nínú industry yìí, tẹ help wọn grow, tẹ help wọn become successful, at the end of the day, odò wọn gbàgbé orísun? Jàtẹ̀rí irú nǹkan bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ sí yín rí?
Ṣe rí bí tẹ́ ẹ fà mí lọ yẹn, mi fẹ́ lọ bẹ̀, ṣùgbọ́n màá sọ wípé Ọlọ́run ti pasẹ̀ mi help àwọn èèyàn yẹn.
Daddy, ẹ ló
Mo tiẹ̀ ní Ọlọ́run ti pasẹ̀ mi help àwọn kan tí wọn ò mọ̀ mí mọ́ lẹ́nìí. Èyí tó ṣe kejì, Ọlọ́run ti pasẹ̀ mi gbé àwọn kan dìde nípa wípé, "Ah, ẹ dákun, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe, ẹ̀yin ọmọ yín náà mo jẹ́," tí mo wò pé ṣé kí wọn náà lè jẹ́ ká fà lápá, fà lẹ́, ká gbé dìde, tó jẹ́ pé ńgbà tí wọ́n máa taro fíìmù bẹ́ẹ̀ tó wó dé, wọn ò mọ Kọ́lá Ọláìyá mọ́. Àwọn alágbára ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lò.
Ǹjẹ́ ṣe lè dárúkọ? Ǹjẹ́ ṣe lè dárúkọ?
Mi ì fẹ́ dárúkọ ńbẹ̀ yẹn, ẹ má bínú, mi ì fẹ́ dárúkọ.
Ó dáa.
Ṣùgbọ́n ó pọ̀ bẹ́ẹ̀ nítorí pé èmi ń dúpẹ́. Tí ò bá ṣe pé bẹ́ẹ̀ ṣe bí mí, mi ì fẹ́ gbogbo nǹkan báwọn yẹn o, torí kò freak mi bí ọ̀rọ̀ ẹ̀yin olóyìnbó, kò bà mí nínú jẹ́, mi ò rí sí kinní kan, mi ò kákún.
Ó dáa. My daddy, ǹjẹ́ àti ẹ̀rí gbà kan rí tí wọ́n ní kò gbà ò lọ bí òréré báwọn Yorùbá fi ń ṣe máa ń sọ?
Ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọ̀n.
Bọ́n bẹ́ẹ̀ ni sà, àgbáyá dalẹ̀, my daddy.
Àṣẹ, inú ẹ̀ dàgbà ẹ̀ dògbò.
Ẹ go through something financial tí owó fẹ́ sáfẹ́rẹ́ lọ́wọ́ yín, àmọ́ táwọn èèyàn wá ń fojú wípé, ah, ṣebí Daddy Kọ́lá ni, Daddy Kọ́lá ó pọ̀ lẹ́ẹ̀bí iyẹ̀pẹ̀ bí ẹni báwọn la máa ń rí lórí screen yẹn, àmọ́ tẹ̀dẹ̀ mọ̀ wípé àpò yìí kò gbé fún, ó gbé, ó gbé fún.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, ìyẹn tiẹ̀ pọ̀, ó pọ̀ jantirẹrẹ. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá ọ̀run òun ayé, wípé kàkà kí ọmọ olóore ó jìn sí kòtò, ìmọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ẹ̀ mọ́lẹ̀. Òwe kejì tí máa fi mu ni wípé wọ́n ní ebi kì í pagún dọjọ́ alẹ́. Tó bá sáfẹ́rẹ́ tí ò sí gá, tí ò sí go, tí ò sí ọ̀nà kankan, Tílẹ̀ bá máa fi ṣú láàárọ̀ tí mi ò rí jẹ, tí mi ò rí jẹ lọ́sàn-án, tí mi ò rí, tílẹ̀ bá máa fi ṣú, Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ dìde. Ó bẹ́ńbẹ́ ò bẹ́ńbẹ́, ìrànlọ́wọ́ á dìde. Mo dúpẹ́ Ẹlẹ́dàá, mo dúpẹ́ Ọlọ́run mi, mo dúpẹ́ Ẹlẹ́dùmarè.
Ǹjẹ́ tẹ rí gbà kan rí tí owó sísáfẹ́rẹ́ lọ́wọ́ èèyàn ó máa ń mú yàn bóyá accept role tí ò tiẹ̀ tọ́, àbí accept iṣẹ́ èèyàn lè lọ ṣe tọwọ́ ẹsẹ̀ bọ iṣẹ́ kan tí ò yẹ kéèyàn ṣe, tàbí gbé àwọn ìgbésẹ̀ kan téèyàn ò yẹ kó gbé? Ǹjẹ́ tẹ rí gbà kan rí pé tó jẹ́ pé owó sísáfẹ́rẹ́ lọ́wọ́ yín ó mú yín gbé àwọn ìgbésẹ̀ kan tínú yín ò dùn sí?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sí bí owó ti lè sáfẹ́rẹ́ lọ́wọ́ mi tó, mi ò gbé ìgbésẹ̀ burúkú rí. Ọlọ́run ni, kì í ṣe mi, mímọ̀ ṣe mi kọ́, Ọlọ́run ni. Mi gbé ìgbésẹ̀ burúkú rí. Ṣe rí èyí tí bá tún pẹ̀lú ẹ̀, bóyá tó bá di pé gbogbo ẹ̀ bá rí bó ṣe rí, tí bá fi kàn sí èèyàn kan sí méjì mẹ́ta, ó bẹ́ńbẹ́ ò bẹ́ńbẹ́ bó ti wù kó rí, nítorí pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kì í ṣe mímọ̀ ṣe mi o, mi ò bàjẹ́. Kò sí bí èèyàn ṣe máa rìn tí orí ò ní mì o, èèyàn ò lè tẹ́ ayé lọ́rùn o. Mi ò bàjẹ́ tí mò ń sọ yìí, àwọn kan wà tí wọ́n máa sọ pé Kọ́lá wò bẹ́ẹ̀, tí níbi tí ẹnìkan bá ti sọ pé Kọ́lá wò, èèyàn 10 sọ pé à èèyàn máa ní Kọ́lá Ọláìyá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó dáa, my daddy, wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ àtẹ̀rí gbà kọrin tẹ́ ti dáríjì èèyàn nínú industry yìí, gbogbo èèyàn mọ̀ pé ah, ẹni yìí ó ṣe bàbá Kọ́lá o, àmọ́ bàbá Kọ́lá dẹ̀ ti dáríjì, àmọ́ tẹ́ bá rántí ẹ̀ dé lénìí, ó sì máa ń dùn yín fún nǹkan tó ṣe?
Mi ò gbọ́dọ̀ parọ́, mi ì rántí, but mo mọ̀ wípé àwọn èèyàn máa ń ṣẹ̀ mí tèmi lè máa ìkan wá sí mi lẹ́mìí. Ẹ má jẹ́ ń dárúkọ, ẹ má jẹ́ ń dárúkọ, but màá sọ̀rọ̀ tí àwọn èèyàn á fi mọ ẹni náà. Ẹni náà tẹ́lẹ̀ a close bákan bákan, ó máa ń pè mí síṣẹ́. Mo wá ṣe iṣẹ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ fún un. Kábíyèsí Olúwa, bàbá mi ò táṣìírí rẹ̀ o, ọ̀rọ̀ ló dójú ọ̀rọ̀ o, pẹ̀lú ọjọ́ orí mi nínú ara ẹ̀ lọ́hùn lọ́hùn lọ́hùn, nínú ara ẹ̀, nínú ara ẹ̀ tí ìwọ náà bá ń gbọ́, ó ti máa mọ̀ wípé ìwọ ni mò ń sọ. Iṣẹ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, kò san kọ́bọ̀ fún mi, but iṣẹ́ kẹrin ó jẹ́ soap 13 episodes tí mo ṣe nínú 3 episodes nínú ẹ̀. Lóòótọ́ lóòótọ́, níwájú Ọlọ́run Lódùmarè tí mi gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, ó rán mánéjà ẹ̀ lọ sí Ìdúmọ̀tà láti lọ gba owó wá níjọ́ yẹn lẹ́yìn iṣẹ́ mẹ́ta àtàkọ́kọ́, torí pé bẹ́ẹ̀mi ṣe mu spirit mi, mi ń fẹ́ sọ nǹkan kan àbí ṣe nǹkan kan tó máa dùn ọmọnìkejì mi. That is Kọ́lá Ọláìyá. Mi fẹ́ sọ̀rọ̀ tí ó máa mú inú bí ọmọnìkejì mi tó máa fi kórìíra mi bákan bákan. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan pé kò sí bí èèyàn ṣe lè tẹ́ ayé lọ́rùn, èèyàn ò ṣe lè rìn kórí ó má mì. Ó rán mánéjà lọ sí Ìdúmọ̀tà láti lọ gba owó lọ́jọ́ náà lọ́hùn. Nírọ̀lẹ́, gbogbo wa jókòó sí inú ọgbà ilé ibi tó ń gbé. Létí mi lójú mi lóòótọ́ nìyẹn pé ó ti lọ, ó ti bọ́ sí ọwọ́ ìrọ̀lẹ́ pé òun ò rówó gbà, wọ́n ní kóun padà wá lọ́la, ṣùgbọ́n nítorí wípé ilẹ̀ ti ń ṣú, òun ò ní lè wá sí Ìkòròdú mọ́, torí gbogbo táìmì yẹn òkèèrìyá yẹn wọn ò tí ì lẹ́vù ẹ̀bẹ̀ yẹn, òkè àgíríkì sí Haruna yẹn wọn ò tí ì lẹ́vù ẹ̀bẹ̀ yẹn, òkè mọ́tò máa ń padà láti bẹ̀, so traffic yẹn máa ń terrible, ó máa horrible. So òun á kúkú sun ègboro, bá dẹ̀ di láàárọ̀ òun á lọ bá wọn. Lóòótọ́ ẹni yẹn fún mi ní ₦1,000 níjọ́ yẹn pé kí n fi wọ mọ́tò padà. Èmi ń gbé ní abúlé ọjà ńgbà yẹn, èmi wọ mọ́tò padà. Jọ́ kejì kẹ̀, èmi mò ń travel lọ sí Ìbàdàn fún iṣẹ́ kan. So èmi ti ń tòótọ́ Títí di bí mo ṣe ń sọ yìí, ẹni yẹn ò fún mi ní kọ́bọ̀. Egbèrègbè gbèrègbè, ah, ọ̀rọ̀ wa dójú ọ̀rọ̀. I mean, à ń ṣiṣẹ́, èmi àti ẹnìkan tó súnmọ́ tó jọ ń gbé pàápàá, a jọ wà níbi iṣẹ́ kan. Mo kàn ọ̀rọ̀ kan dọ̀rọ̀ dòdò, ọ̀rọ̀ kan rọ̀ ní bá sọ wípé, "Ah, ọ̀rẹ́ ẹ ẹni báyìí báyìí báyìí, ó máa jẹ mí lówó báyìí." I mean, mi ì lè sọ pé iye báyìí níwájú Ọlọ́run Olódùmarè. Tó bá jẹ́ pé ó bá wò pé gbá Mr. Ọláìyá, mi kò sí owó tí mo gbogbo iṣẹ́ mi, gbogbo iṣẹ́ tó ṣe yẹn, gba 5,000, màá tẹ́wọ́ gbà, màá tún ṣàdúrà sí, but 5 kọ́bọ̀ kò fún mi. Báyẹ̀ lẹ́yìn 1,000 tó fún mi nínú ti episode tí mo ṣe ẹlẹ́ẹ̀kẹrin yẹn. So ọ̀rọ̀ kọ̀rọ̀ ló ń bá sọ ọ̀rọ̀ yẹn fún ọ̀rẹ́ ẹ̀. Mi ì mọ bí ọ̀rẹ́ ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ fún. Látìgbà náà lọ́lọ́gbẹ̀ni bá sọ mí di ọ̀tá, mi ò bá ń kí mi mọ́. Ẹni ìlú mọ̀ọ́ká ni, èèkàn ni nínú iṣẹ́ wa yìí, èèkàn gidi ni, èèkàn gidi ni.
Ẹ fẹ́ dárúkọ.
Mi ì ní dárúkọ, ó ti mọ́ra ẹ̀, ẹ̀yin náà sì ti mọ ẹni tí mò ń sọ. Èèkàn gidi ni. So ah, ó rí bẹ́ẹ̀. Ṣe rí, èmi ń rò, mo sáfimọ́ra. Ṣe rí, ńgbà tí ohun tó ń bẹ kinní kan break the camel's back, bí ohun tí mo sọ lẹ́ẹ̀kan, ẹ má bínú. Àwa wà ní national meeting ANTP lọ́jọ́ náà lọ́hùn ní Ìbàdàn, ní cultural center Ìbàdàn. Àwa mẹ́rin la dúró, ẹnìkan dúró báyìí, ẹnìkan dúró báyìí, mi ní dárúkọ àwọn yẹn náà. Èmi dúró báyìí, ẹnìkan dúró báyìí. Ẹni tá à ń wí yìí dẹ̀ drive, ó dẹ̀ dé sí iwájú ibi tí a wà. Àwa ń sọ̀rọ̀ tiwa ni o. Nígbà tó dé yẹn ni làpínyà. Ó dẹ̀ bọ́lẹ̀, ó wá kí wa, ó dẹ̀ gba ẹnì kíní lọ́wọ́. Ó ọ̀rọ̀ tó ti kú lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó ti kú ni, ọ̀rọ̀ tó ti kú ni. Ó gba ẹnì kíní lọ́wọ́, ó gba ẹnì kejì lọ́wọ́, ó dẹ̀ fò mí, ó dẹ̀ gba ẹnì kẹrin lọ́wọ́. Ara mi má sọ bẹ́ẹ̀ tí mo but everybody mọ ohun tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ mi náà ṣe kì í mọ́ nìyẹn. Kò pẹ́ kò jìnnà, ohùn Olúwa kọ sí mi, bàlàjà. Ìyá mi, ẹ̀yin èèyàn mi, bàlàjà. Mo sì bàlàjà lóòótọ́. Mò ń pè, mò ń kí. Bó dẹ̀ jẹ́ pé imú ló fi ń dáhùn, ló ń bẹ̀rẹ̀, imú ló máa fi dáhùn nǹkan. But títí di wákàtí yìí, mò ń sọ̀rọ̀ nǹkan bí 18 years ago, 18, 15, 15, 18 years ago. Títí di wákàtí yìí, kò pè mí síṣẹ́ mọ́. Àwọn ọmọ ẹ̀ tí wọ́n tún máa ń pè mí síṣẹ́, tí àwọn náà ti nífọ̀n léèkánná nínú industry, tọ́wọ́n jẹ́ pé àwọn ọmọ yẹn náà tún máa ń pè mí síṣẹ́, èyí tó tiẹ̀ jẹ́ pé PM ló ń ṣe, tó jẹ́ pé tó bá ṣe ní báyìí, ó máa rírò tó máa fún mi nígbà náà, gbogbo wọn, ó stop wọn títí di wákàtí tí mò ń sọ yìí. So ìyẹn ni ìbéèrè tẹ́ béèrè. Ẹ má bínú, mi ò ń fẹ́ máa rántí ẹ̀ mọ́ torí ó ti. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ebí mi náà rèé, òun náà sì wà láyé, ó wà láàyè, ó wà. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé mọ́ sọ wípé èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Mo dúpẹ́ Ọlọ́run, iṣẹ́ ọwọ́ tèmi ni mò ń jẹ, mo dẹ̀ tún bẹ Ọlọ́run pé kọ́lọ́run máa kọ́ mi mọ̀ ọ́ ṣe, kí n má ṣìwàhù níwájú Ọlọ́run.
My daddy, a question kan tiẹ̀ ló wá sẹ́mi lọ́kàn.
Mo ń dáhùn.
Bó lẹ tí a ṣe ń ṣe, ẹ bọ́ family, ẹ bọ́ yàwó, ẹ bọ́ àwọn ọmọ, àwọn ọmọ á lọ léèwé o, á jẹun o, á ra gbá o, á wọṣọ o, bó lẹ ti ṣe ń ṣe pẹ̀lú owó jíjẹ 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 yìí? Iṣẹ́ ẹ̀dẹ̀ níṣẹ́ mi ju iṣẹ́ theatre yìí lọ, iṣẹ́ fíìmù yìí lọ. Báwo lẹ ṣe ṣe?
Ẹ ṣeun. Ohun tẹ́ ẹ béèrè yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé tó bá jẹ́ bíi before kí n tó fẹ́ second wife mi ni, that was year 2000 And 16 bẹ́ẹ̀ ṣe béèrè yìí, ẹ ti máa rí omi gbàràgbàràgbàràgbàrà lójú. First wife mi tá a jọ gbé láti ilẹ̀, tó bí gbogbo àwọn ọmọ tí mo bí fún mi, ó jẹ́ pé Olúwa ní 1999.
1999.
Lẹ́yìn tá a dìbò tí tó gbé Ọbásanjọ́ wọlé, tá a dìbò yẹn tán, ó jẹ́ pé Olúwa. Òun lèmi dá lókòwò nítorí pé iṣẹ́ ìyá wọn ni ní ọjà Òyìnbó, foodstuffs, rice tútù, ẹ̀wà tútù, kìnnìkan tútù, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìyá wọn ni igbákejì ìyálọ́jà nígbà ayé ìyá yẹn ní ọjà Òyìnbó ńgbà náà. So mo dá lókòwò tó jẹ́ pé ó ń ta àwọn stuff wọn. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní èmi pẹ̀lú ẹ̀ jọ ń ṣe tó jẹ́ pé àti dàbí tẹ̀gbọ́n-tàbúrò. Ìkọ́kọrẹ́, gbogbo iye ọdún tí mo lò ní Ògúndé, mi mọ̀ kọ́kọrẹ́ jẹ, mi jẹ́ rí. Ọjọ́ kan ni ló ní, "Ah, ìkọ́kọrẹ́ dẹ̀ ń wò òun jẹ." Mo ní, "Ẹ́, ìgbẹ́ Ìjẹ̀bú." Ó tún wojú mi. Bá ṣe bá ṣe ọmọ Ògúndé lọ́sọ̀ọ̀sà, ọmọ kọ́kọrẹ́ jẹ. Mo lé mi ò fẹ́nu kan kí ìgbẹ́ Ìjẹ̀bú, kí ni kí n cut ọ̀rọ̀ short. Ó ní, "Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé ẹ̀ mọ̀ bọ́ ṣe ń ṣe. Òun á dẹ̀ sẹ́ ní Saturday tó ń bọ̀ yìí." Mo dẹ̀ fún lówó, gbogbo àwọn èlò nǹkan kan tó máa lò. Èmi ni mo rin Obíṣu yẹn, ìyẹn iṣu ewu tá à ń pè ní ewùrà lọ́dọ̀ wa.
Iṣu.
Èmi ni mo rin. Ó dẹ̀ sọ bí n ṣe máa ṣe, mo ti fi iyọ̀ sí. Ó ní wọ́n ń fi ṣíbí ń pò, wọ́n ń fi orógùn pò, ọwọ́ lẹ máa fi pò. Nígbà tí a bá ti rín tán yẹn pẹ̀lú iyọ̀ nǹkan kan tẹ́ fi. Then gbogbo èlò tó máa lò, ẹyin, ẹja ṣáwá tó ti ṣáwá tọ́ yẹn, tó ti rún gbogbo ẹ̀, ẹyin, ẹ̀dọ̀ ẹran tó ti gbogbo ẹ̀, ó ti ṣe ìmóòyò ọbẹ̀ yẹn. Ó ṣe nígbà tí ìmóòyò jiná, ah, ṣé mi ò ti tún fa ọ̀rọ̀ gùn jáde?
Bí ẹ bá wá ṣe ní.
Ẹ̀hẹ́n, ẹ ṣeun. Ṣá, nígbà tí ó ṣe ìkọ́kọrẹ́ tán, tó bu tèmi fún mi, tó bu tiẹ̀, tó bu tó ń jẹ tiwọn, tèmi náà jẹ tèmi. Ìyá mi, ẹ̀yin èèyàn mi, lẹ́yìn tí mo jẹ tán, mo tún lọ jíbù sí i. Bẹ́ẹ̀ ni, mo tún lọ jíbù sí i tí mi ò jẹ rí. Nítorí pé mo mọ bá a ṣe pẹ̀lú ẹ̀, mo wá rí adùn tó wà ńbẹ̀ nígbà tá a sè tán. Èmi gan, iléeṣẹ́ kan wà, kí n má dárúkọ, kí n má polówó iléeṣẹ́. Wọ́n pè mí, tèmi náà lọ sè é.
Níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo lọ ṣe ìkọ́kọrẹ́ fún wọn bẹ́ẹ̀. Wọ́n gbé lọ South Africa kankan gbogbo sí nígbà náà. So nígbà tó dẹ̀ jẹ́ pé Olúwa, látìgbà náà mi ìfẹ́yàwó mi until nítorí àwọn ọmọ tó kéré. Ṣebí àwa náà là ń ṣe fíìmù oní tíátà, a mọ oríṣiríṣi. Ọlọ́run fún wa ní ọgbọ́n, ìmọ̀ àtòye. Aṣẹ̀dá ìmọ̀ lọ́lọ́run ṣe wá. Mi ì lè fẹ́yàwó ní ìgbóná gbooru bẹ́ẹ̀ tí ó wá délé, tí ó mọ̀ fi gbá àwọn ọmọ lórí, tèmi máa ti gbọ́ bá
Iṣẹ́ fíìmù lọ.
ọrọ̀ ajé tèmi lọ. Tí máa dé táwọn ọmọ ò ní lè complain until tí gbogbo wọn tí wọ́n wá tó ti àwọn tó kéré yẹn, tí àwọn náà ti di tó ti mature, kí n tó pàdé ìyá Ìjẹ̀bú, Fúnkẹ́ Ọ̀nàkọ̀yà.
Ọlọ́run á bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́. Daddy, kò sẹ́kún lójú yín mọ́ o. Ẹ lè sá.
Tá a fẹ́ra wa, Fúnkẹ́ Ọ̀nàkọ̀yà, ìyá Ìjẹ̀bú. Ṣe rí ìfẹ́ tí mo ní sí ìyá Ṣeun, mo gbé wọ̀ òun náà lọ́rùn. Bólúwa ti fẹ́. Last year February 13 lòun náà jẹ́ pé Olúwa. Mo lọ ṣe sọ́júrì ojú níjọ́ náà lọ́hùn. Ẹ wo, ẹ jẹ́ fi mo bẹ́ẹ̀ rí i. So last year February 13 ló jẹ́ pé Olúwa, February tó kọjá yìí, February 13 tó kọjá yìí la ṣe ọdún kan.
Ọlọ́run á bá wa tẹ́wọ́ sáfẹ́fẹ́ rẹ̀ sọ.
Àmín, àmín. So nípa jíjẹ mímu, níná lílò lórí ẹbí, mo ti sọ, Ọlọ́run ló ń gbọ́, kì í ṣe mi, kì í ṣe èèyàn. Mi ìmọ̀nà tí ọ̀nà tí omi ń gbà wọnú àgbọn lọ́lọ́run sí ọ̀rọ̀ mi. Ọ̀nà tí omi ń gbà wọnú àgbọn bẹ́ẹ̀ lọ́lọ́run sọ̀rọ̀ mi. Àṣírí ń bò ó. Ah, àní àwọn tí mi ò mọ̀ rí látòkèrè réré àti láti ní tòsí, wọ́n máa ń nawọ́ sí mi, tó jẹ́ pé bó kù dẹ̀dẹ̀ báyìí kí gbogbo ẹ̀ dẹnu kọlẹ̀, ẹnìkan tí mi ò mọ̀ rí, wọ́n kàn màá dédé wọ mọ́tò. Ẹ̀hẹ́n, ìyẹn tiẹ̀ ó tiẹ̀ wà dáadáa. Màá wọ mọ́tò láti ibìkan sí ibìkan, bóyá ₦500 bí nǹkan ní kíní. Ẹnìkan á kàn déédéé sọ wípé, "Ẹ bàbá, ẹ má sanwó, sanwó yìí," títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ìyẹn náà tún wà tí mo rẹ̀ tí mo ti lówó mọ́tò mi lọ́wọ́ o. Tí mo bíbọ̀ àṣírí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pàtàkì tí mo wá máa fẹ́ sọ, mo tún lè sọ ní ká tó parí ètò yìí o, ni wípé kí kálukú ká mọ Ọlọ́run tá à ń sìn, ká má lé ayé, ká má wo aago aláago ṣiṣẹ́. Àdúrà tá a máa máa gbà, kọ́lọ́run máa kọ́ wa mọ̀ ọ́ ṣe, kọ́lọ́run máa kọ́ ìwà mọ̀ ọ́ hù, ká má ṣìwà hù níwájú Ọlọ́run, torí pé Ọlọ́run ò fi ọjọ́ orí tó ikú.
Daddy, it is well. Daddy, ẹ jẹ́ ká wá on a lighter mode. Let's take things on a lighter mode. Let's take things on a lighter mode. Now, ẹ jẹ́ ká mẹ́nu bà industry wa díẹ̀. What are the dark sides of Nollywood tó dẹ̀ máa ń sọ yín dé ní?
The dark side of it.
Daddy, ẹ mú mi o.
The dark side of it. Ṣe rí, iṣẹ́ ń lọ bó ṣe yẹ kó lọ, ṣùgbọ́n àwọn àsáwọ̀ àti kí ni orúkọ tí mo tún pè àwọn yìí o, tí wọ́n wọnú industry, wọ́n ti bastardize ẹ̀. Ó wá dá fún wípé kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn producers, àwọn directors kan rántí irú àwọn èèyàn bíi tiwa báyìí mọ́ nígbà tó bá ń produce, nítorí ìlò tí wọ́n rí àwọn yẹn ń lò. Ṣe rí, majorly àwọn ọmọbìnrin wa, 70% wọn, 70% wọn, ohun tó gbé wọn dénú industry tí wọ́n ń ṣe wọ́n tẹ̀ tún tó, kódà ọ̀pọ̀lọpọ̀ ó tún tú àṣírí, wọ́n tún tú àṣírí ara wọn láàrin ara wọn, pàkó máa bára wọn jà, ìjà tí wọn ò ní lè sọ Ìdí ẹ̀, nítorí pé kì í ṣe iṣẹ́ tíátà, iṣẹ́ fíìmù yìí ni wọ́n fi ní owó tó ń ní.
ìdí ẹ̀.
Mo sọ pé 70% of them, yes, láwọn ọmọbìnrin wa wọn yẹn, wọ́n tẹ́ǹdì débi wípé ńgbà tó bá ṣe gbogbo yóyò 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 tán, tí àwọn olówó, àwọn ọlọ́lá nǹkan kan bá rí wọn tí wọ́n tó ń ṣe ní tó bá ti lè gba, sorry, ẹ má bínú, ó ti wọ gà ò nìyẹn. Ìyẹn làwọn pè ní alárùdálẹ̀ nínú kínní. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ níbẹ̀rẹ̀, wọ́n ń kọ́lé, wọ́n ń ra lé ní Lẹ́kì, wọ́n ń ra lé ní kínní wọ̀nyí. Ṣé owó tíátà ni?
Okay, sir. Lastly but not the least on our show today, a ní segment called titled Versus. Mo máa fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì àti orúkọ òṣèré obìnrin méjì. Then ẹ máa sọ nǹkan tẹ́ ẹ mọ̀ tàbí tẹ́ lè sọ nípa wọn. Yálà your closeness or Every other ship between you guys, sir. Should we proceed?
Mhm.
Okay, let's kick off with the female version. Ní abala tí àwọn obìnrin, ẹ jẹ́ ká mẹ́nu bà àwọn màámi méjèèjì, àwọn màámi pàtàkì pàtàkì tí mo máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè, màámi Àwẹ̀ró àti màámi Màmá Rainbow, màmá màmá mi má, sorry.
Ìyá tí ò fẹ́ darúgbó.
Yes o. Kí lẹ lè sọ nípa àwọn òṣèré àgbà méjì wọ̀nyí, Ìyá Àwẹ̀ró lálákọ̀ọ́kọ́, sá?
Ṣe rí, tó bá sọ pé àforítì nínú iṣẹ́ tí èèyàn yàn láàyò, àwọn méjèèjì tẹ́ dárúkọ yìí ni o, wọ́n ní àforítì. Ṣe rí Ìyá Àwẹ̀ró, ah, obìnrin ni, èèyàn ni, ó ní àforítì, ó dẹ̀ kóyàn mọ́ra, kì í fojú pààyàn rẹ́. Kò lè ṣe kí èèyàn má ní àwọn tí ò like nǹkan kan nípa èèyàn o, ṣùgbọ́n tèmi lèmi ń sọ. Ìyá Àwẹ̀ró, Madam Lanre Hasan.
Yes, sir.
Ah, èèyàn ni, ọmọlúàbí ni, ó kóyàn mọ́ra. Ṣé wàá rí ìyá mi, ìyàwó mi, ẹ̀gbọ́n mi, àǹtí mi,
Màmá
Ìdòwú Phillips, Ìyá Rainbow. Ah, mo ṣí fìlà fún. Nínú àwọn òṣèré, kò lè ṣe kéèyàn má ní kíní kan kéékèèké kan lẹ́yìn nígbà mi o, ṣùgbọ́n bí èmi ṣe rí tí mo gbọ́njú mọ̀ láti ọ̀dọ̀ ọkọ ẹ̀, Fẹ́mi Phillips, ìyá ni, òṣèré ni, akọ́nimọ̀ọ́ ṣe. Mọ̀ pé àwọn kóòtù bọ́ọ̀lù wọn ní akọ́nimọ̀ọ́gbá nínú tíátà, akọ́nimọ̀ọ́ṣe ni. Àìmọye àwọn tí wọ́n lórúkọ lénìí tó jẹ́ pé Ìyá Àwẹ̀ró, I mean Ìyá Rainbow ló kọ́ wọn. Ìyá Rainbow kì í fojú pààyàn rẹ́. Ìdòwú Phillips kì í fojú pààyàn rẹ́. Ọkọ mi, ọkọ mi, ọkọ mi ni gbogbo wa lọ́dọ̀ ẹ̀. Ọkọ ẹ̀ ni gbogbo wa lọ́dọ̀ ẹ̀. So kò mi bẹ́ẹ̀ mi ṣe mọ̀ ọ́, kò níkùn sínú síyàn. Ṣẹ̀mí ń bí ọ́ ni ọ̀rọ̀ ẹ̀.
Ṣẹ̀mí ń bí ọ́.
Bẹ́ẹ̀ ni, tó bá ṣe Ìyá Rainbow, tí ò bá sí ń bẹ̀ lásìkò tí ó rí pé ó ṣẹ̀hun yẹn, anytime tó bá rí ẹ pé wá wá wá, níjọba yìí, ńgbà gbà báyìí, ńgbà báyìí báyìí báyìí, ó ṣe nǹkan báyìí, ó dùn mí o, má ṣe bẹ́ẹ̀ mọ́ o, bọ́rọ̀ ṣe jẹ́, bọ́rọ̀ ṣe jẹ́, bọ́rọ̀ ṣe jẹ́ ni. A tún á ṣàlàyé fún yàn. So ṣe rí àwọn méjèèjì yẹn, ah, mo gbèdì fún wọn.
Kódà ẹ ṣé gan, my daddy. Ní ti abala àwọn ọkùnrin, ẹ jẹ́ ká mẹ́nu bà bọ̀dá Akin Ọláìyá àti èèyàn yìí tẹ́ fẹ́ràn.
Ayọ̀.
Ayọ̀ Ọláìyá rather, sorry, apologies.
Ayọ̀.
Bọ̀dá Ayọ̀ Ọláìyá àti Ibrahim Chatta, èèyàn wọn daddy ní Ibrahim Chatta. Kí lẹ lè sọ nípa àwọn òṣèré kùnrin?
Lákọ̀ọ́kọ́ náà, yẹ rí Ayọ̀ Ọláìyá, ọmọ mi ni, àbúrò mi ni. Ok, ọmọ mi, àbúrò mi, ẹbí mi, alábàáṣiṣẹ́pọ̀ mi. Òun náà ó jẹ́ ẹni tí ó láforítì iṣẹ́. Ẹ má wò pé bóyá bó ṣe ó máa ń ṣe gànràn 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 gànràn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lórí iṣẹ́ ni. Ó dẹ̀ jẹ́ olóòótọ́. Ayọ̀ Ọláìyá, olóòótọ́ èèyàn ni.
Bọ̀dá pupa.
Ee, olóòótọ́ ni, olóòótọ́ ni. Ó dẹ̀ máa ń tọ́ àwọn èèyàn sọ́nà. Ṣé wàá rí ti àbúrò mi náà ni òlòun náà, àbúrò mi ni, ọmọ mi ni, ẹbí mi ni, Alábàáṣiṣẹ́pọ̀ mi ni, ẹni tí mo nífẹ̀ẹ́ sí. Ẹ má jẹ́ kí n ṣe àwọn èèyàn láti sọ wípé tí mo nífẹ̀ẹ́ sí jù, ẹni àkọ́kọ́ nínú film industry, Ibrahim Chatta, Ibro Ojoja. Ah, actor mi ni. Bẹ́ẹ̀ ni, torí nígbà tí mo ti mọ Ibrahim Chatta, kò sí role tẹ ẹ ní kí Ibrahim ṣe tí Ibrahim ò ní ṣe fún yín dáadáa. Bẹ̀tẹ̀ a tún máa sọ fún yín pé òun náà ń kọ́ṣẹ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ ni o. Bí mo ṣe dàgbà tó yìí náà o, nínú tíátà mo sì tún ń kọ́ṣẹ́ ni o. Ibrahim máa sọ fún yín pé òun sì ń kọ́ tíátà, pé òun ò tí mọ̀ ṣe tó. Ṣùgbọ́n ẹ fún Ibrahim ní any role, ẹ fún ní any role. Ah, Ọlọ́run má jẹ́ kí a bọ́ sọ́wọ́ àwọn tó ń ṣe ní téèyàn ò rí. Ah, Ibrahim actor ni, òṣèré ni, ọmọlúàbí dẹ̀ ni. Níwájú Ọlọ́run Lódùmarè, mo ti fi ojú mi rí Ibrahim gbẹ̀yìn sìn. Ah, ó ti tó bí ọdún mélòó kan. Síbẹ̀síbẹ̀, kò sígbà tí máa rí nínú iṣẹ́, kódà nílé ọ̀dọ̀ mi, tí n bá rí tí wọ́n bá táwọn ọmọ bá ń wo fíìmù báyìí, tí n bá rí báyìí, máa ah, káre.
Kódà ẹ ṣé gan, my daddy, àdúpẹ́ sir, thank you so much for Pastors.
Olúwa ló lọ́pẹ́. Olúwa ló lọ́pẹ́. Olúwa.
But can you guys guess how old Daddy is? Daddy is 80 years old and he doesn't look like it. Wọn ò tiẹ̀ look bíi pé 80 years old ni wọ́n o. Kí làṣírí ẹwà yìí sà? Ah!
Oore ọ̀fẹ́ Ọlọ́run ni àṣírí mi, àánú Ọlọ́run ni àṣírí mi. Ọlọ́run Olódùmarè, òun ni àṣírí mi. Mi ì mọ nǹkan ṣe.
Ó dá.
Mi ì gbọ́n mi ì.
Ẹ ṣé o, mo dúpẹ́ ẹ̀yin èèyàn tẹ́ love Daddy, tẹ́ nífẹ̀ẹ́ Daddy, tẹ́ dẹ̀ fẹ́ do one or two things for Daddy. We're going to be dropping his account details in the comment section. Ẹ feel free láti spoil Daddy silly. Daddy, ẹ lè pé account details yín yẹn.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Account details mi, Wema Bank ni mò ń lò: 022060655451. 0220606451.
Òun lẹ ti gbọ́ yẹn o. In case you didn't catch it, it will be in the comment section. Ẹ lọ wò ó bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, thank you so much for watching. Daddy, ẹ bá mi sọ fún wọn pé ó dàbọ̀, bye for now. Kọ́ máa wò ó, kọ́ máa like, kọ́ máa share, kọ́ máa subscribe.
Mo dúpẹ́. Mo dúpẹ́. Mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mo fi Ọlọ́run dúpẹ́ lórí gbogbo yín, nítorí pé à ń lọ, à ń bọ̀ nínú ayé. Ọlọ́run Lódùmarè ni ò jẹ́ ká yé rí ẹnì kọ̀ọ̀kan wa gbé ṣe o.
Bẹ́ẹ̀ni o.
Ẹ tún wá ní àǹfààní láti máa wo ohun tẹ́ ń wò yìí, tẹ́ fi ń wo èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, bàbá yín, Kọ́lá Ọláìyá. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run á gbà fún yín. Ẹ jèrè àwọn ọmọ tẹ́ ẹ bá bí lágbára Ọlọ́run Lódùmarè. Ẹ jèrè àwọn ọmọ tẹ́ ẹ bí, ẹ rówó fi tọ́jú wọn.
Àmín o.
Gbogbo àwọn náà á dàgbà, wọn á ṣoríire lágbára Olódùmarè.
Àmín.
Gbogbo wọn, Amẹ́ríkà, Canada, London, Europe, wọn á máa jèrè wálé fún yín ní.
Àmín o.
Bẹ́ẹ̀ ló máa rí lágbára Ọlọ́run Olódùmarè. Ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín.
Máa wò ó, ẹ like, share.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. God bless you, God bless you, God bless you. Thank you.